Alhamdulillah. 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 Alhamdulillah Rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
النبي الكريم.
صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد يا رسول الله.
Ṣé chairman padà rán yín sí mi? Bàbá àgbà tí Àzíkiri ń kí yín.
Wọ́n ní àṣàdúrà bẹ̀rẹ̀ agbowó kùnà àṣẹ owó ẹ̀ 5,000. Àmọ́ ń gbọ́ ọ̀kẹ́ donation 100,000.
100.
ألا يا رجال القوم أزكى تحيتي عليكم وتسليم في كل ساعة. ألا يا أرواحكم وبادروا إلى العكف وتصير حاجتي. ألا أيها النقباء النجباء والبدن وأوتاد والأخيار جنزوا بنظرتي. ألا يا مفاتيح الكنوز وغوثه، على جماعتنا عليكم أهل نوبتي. ألا بل عباسي بل أبو الملكان ومما تراه معجزات النبوة سراسر للأولياء بكرامتي. توسلت به تجاني أحمد سيدي، توسلت ببابا ياس قولي، توسلت به مسعود سكر سيدي، توسلت بآدم الإلو سيدي، عليه صلاة الله لا تنسى من أسر جاه رسول الله. ثم مقامي مقام بالمخصوص في غير رحمتي، عليه صلاة الله ثم سلامه مع آله وصحبه إلى يوم نصرته. وسط العرش مسبول علينا، وعين الله ناظرة إلينا، بعون الله لا يقدر علينا، وإن قصد الهدى غيران علينا، وإن الله خير الحافظين. والله من ورائهم محيط، والله من ورائهم محيط. لقد جاءكم إلى صلاة الفاتحة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ثم بعثنا من بعدهم موسى.
ثم بعثنا من بعدهم
موسى وهارون إلى فرعون وملئه بآياتنا فاستكبروا وكانوا قوما مجرمين.
فلما جاءهم الحق من عندنا قالوا إن هذا لسحر مبين.
قال موسى أتقولون للحق لما جاءكم أسحر هذا ولا يفلح الساحرون.
قالوا أجئتنا لتلفتنا عما وجدنا عليه آباءنا وتكون لكما الكبرياء في الأرض وما نحن لكما بمؤمنين.
وقال فرعون ائتوني بكل ساحر عليم.
فلما جاء السحرة قال لهم موسى ألقوا ما أنتم ملقون.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Gbogbo àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run bá yọ́nú sí wọn. Gbogbo wa náà, Ọlọ́run yọ́nú sí gbogbo wa. Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run, Mùsùlùmí tó ń fò lókè, àtèyí tó ń rìn lọ, àtẹni tó ń gún mọ́tò, àtòní kẹ̀kẹ́, àti ilé tàbí sílẹ̀ pẹ̀lú dúkìá, àtọmọ tàbí sílẹ̀ pẹ̀lú ìyàwó, Olúwa tó ní sọ rẹ̀ fi sọ́mọ́ mi ní. Ẹ Olúwa tó ní sọ rẹ̀. Nam ní òní, wáàsí náà a máa gbọ́ lọ́nà méjì. A máa gbọ́ ní ITV. Ẹni tó sanwó ti tòní títí táwẹ̀ ó fi parí, òun náà ni Ọ̀nàrẹ́bù Ọlátúnbọ̀sún Ọlájídé. Ọlọ́run bá wa dúró tí wọ́n bá sí dáadáa fún wọn.
Àmín.
Bákan náà látún máa gbọ́ lórí rédíò ní Gravity. Ẹni tó sanwó eléyìí, òun náà ni Alhaji Abdullahi Adéníyì tí gbogbo ayé mọ̀ sí Níyì Ìgbòho.
Ọlọ́run má bọ̀lá wọn jẹ́.
آمين.
Thumma ba'athna.
ثم بعثنا من بعدهم موسى وهارون إلى فرعون وملئه بآياتنا فاستكبروا وكانوا قوما مجرمين.
Ibi tí a bọ́rọ̀ lọ́wọ́n bá dé, òun náà ní ọ̀rọ̀ ànábì wa Mùsá. Gẹ́gẹ́ bí a ti ṣe ń yànnàná rẹ̀ fún wa, báwo ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣáájú kí wọ́n tó lóyún Mùsá, a ti sọ yìí nìkọjá. Báwo wọ́n ṣe bí Mùsá, a ti sọ yìí nìkọjá. Ọdún wo ni wọ́n bí Mùsá? Wọ́n bí Mùsá lọ́dún tí ọba Fáráò, tí àwa Mùsùlùmí ń pè ní Fìràáùn, tó ní kí wọ́n máa pa àwọn ọmọkùnrin, kí wọ́n máa fọmọ obìnrin lẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run bá bá fẹ́ ṣe, èyàn ò lè dí sí Ọlọ́run lọ́wọ́. Gbogbo wa aláṣejù lọ ṣọ́ra, ọkẹ́ kàbùkù ni. Gbogbo ẹni wọ́n bá ní kí tọ́lọ́run ọmọ ṣẹ, ìwọ náà lọ́lọ́run padà lò nírin iṣẹ́ ẹ̀kọ́ṣẹ́, ò sì ní rí nǹkan kan sí. Nam, ọdún yìí ni wọ́n bí Músá. Ilé tí wọ́n ti ń pààyàn, àwọn tí wọ́n ń pààyàn wọn náà lọ́lọ́run gbé Músá fún pé ẹ bá ń wò ó. Músá sì lò gbé sí ayé láàfin Fíríáwó náà, kò rí nǹkan kan sí fún, kó tó wá padà di pé ìgbà tí Músá wá dàgbà, Al-Qur'ani ní falamma balaga ashuddahu.
ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين.
Àmọ́ nígbà tí Músá tó di ọmọ 40 ọdún, balaga ashuddahu, atainahu hukman wa ilman, Ọlọ́run la sọ ìjà nẹ́bì kalẹ̀ fún, aṣọ ìjẹ́ òjíṣẹ́ kalẹ̀ fún, kadhalika najzil muhsinin, báwo Ọlọ́run tí máa ṣe fẹ́ ni ọ́dánú ni. Ìyẹn ni pé Ọlọ́run èé sin ogún gbé síbi tí ọ̀dà. Ọlọ́run kì í gbé ogún rẹ̀ síbi tí ọ̀dà. Ni wọ́n fi kìlọ̀ fáwọn ọkùnrin náà pé sórí àtọ̀ tí ń bẹ lára rẹ̀ yìí, ogún rẹ̀. Mọ̀nìyúká èrèsúkà, ẹ̀rí àtọ̀ rẹ̀ yìí, ìwọ ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ogún rẹ̀ ni o. Wá wo bó lọ fẹ́ gbé sí. Lànàbì fi ní takayyaru linutafikum. Bọ́ bá fẹ́ fẹ́yàwó, àásẹ̀sà ni. Àásẹ̀sà ni. Takayyaru linutafikum. Bọ́kùnrin ó ti sẹ̀sà, bẹ́ẹ̀ ni wọ obìnrin náà gbọ́dọ̀ sẹ̀sà ẹni tí ó gorí ẹ̀. Takayyaru linutafikum fa innal irqa dassas. Torí pé tí wèrè bá ti bá sùn, wèrè náà ló bí. Bí wọ́n ọkùnrin náà bá ti fẹ́ wèrè, wèrè náà lẹ́jọ́ bí. Fa innal irqa dassas. Tẹ́ bá sì wo àṣà Ọlọ́run, lára ìsùn tira wa tá ń sùn tira wa àtọkọ àtìyàwó ni, àṣẹ tá a gbé fún ọ̀gá, tọ́gà ń fi ń gba aṣọ lára ẹni ọba súnmọ́, àṣẹ ẹ̀hún náà a máa fi sáàrin ọkọ láyà. Bẹ́ẹ̀ bá ń bára yín gbé, bẹ́ẹ̀ bá ń bára yín gbé, bọ́ bá yá, àwọ̀ ìyàwó ọmọ bọ́ sára ọkọ, àwọ̀ ọkọ ọmọ bọ́ sí ara ìyàwó, ẹ padà mọ́ jọra yín. Bẹ́ẹ̀ bá wá jọra yín lójú, ẹ jọra yín níwà. Fàyínàlẹ̀ ẹ̀kọ́ dasas, ó ní ẹ̀rí ẹ̀jẹ̀ yìí mọ́ tọ ìran ní, ẹ̀jẹ̀ yìí mọ́ tọ̀ran ni. So Ọlọ́run fúnra ara rẹ̀ yìí mọ́ sẹ̀sà bí tí ó bá gbé nǹkan sí. Ọlọ́run yìí gbé nǹkan sí sáàyè tí ọ̀dá. Ó ní wákàdá lè kànà jẹ́sẹ̀ lẹ́mọ̀. Báwo Ọlọ́run tí ń sẹ̀sẹ̀ fáwọn èèyàn rínú ni a ti sọ yìí ní kọjá. Ibi àwa bá dé, òun náà ni ibi tí Musa tó ti wọ ọjà, táwọn méjì ń lera wọn, tí Musa gbà ké nílẹ̀ lọ́wọ́ ẹnìkejì, tẹ́nìkejì jáde láyé, tó tún dijọ́ kejì tí wọ́n tún lé bọ̀, tí Musa wá kọjú dà pé èyí ti jẹ́ ìwọ náà láṣejù ọ̀pọ̀ mà, ìwọ wọn lé lánàá, wọ́n tún lé ọ lónìí, èwo ni wọ́n náà ní lọ́wọ́? Ẹgbà Musa wá dìde kọ́ wá kọjú da ẹni tí ń lé ẹnì kejì ń bọ̀, ẹni tí wọ́n fẹ́ gbà á lẹ̀ tí Musa fẹ́ bíjà, lòun bá ní àà, ìwọ Musa, Àtòrídù à ń tẹ̀kítù lání ká mọ́ kọ tálítà nàfúsà ń bèèrè amúsì èyí ti jẹ́ ọ́pàá mi bó ti pààyàn lánàá.
إن تريد إلا أن تكون جبارا في الأرض وما تريد أن تكون من المصلحين.
Naam. Ó ní wọ́n Mùsá, in tí ẹ̀rọ pé wọ́n fẹ́ tún nǹkan ṣe láyé ẹ̀. Ẹ̀rọ pé wọ́n fẹ́ tún nǹkan ṣe láyé ẹ̀. Ẹ̀ tó tayọ pé kó sá máa ba nǹkan jẹ́. Ah, ibi tó ti di pé fàásbà, ibi tó ti di pé Musa.
وجاء رجل من أقصى المدينة يسعى قال يا موسى إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إني لك من الناصحين.
Naam, ibi Musa tí wọ́n ń sáká ìpé ha, kí wọ́n má mú un, kí wọ́n má pa wọn, torí Fìràwọ́nà ti dá wọn èèyàn sílùú ìpé gbogbo ẹni tí ọba ti rí mú wá, ó yẹ mú wá, àwọn gbẹ̀san lára rẹ̀. Ìbẹ̀ lọ́wọ́ tètè pé wàjá arọ́jò lóhun mi akízọ́límọ̀dì iná ti yẹ sí hàn.
وجاء رجل من أقصى المدينة يسعى قال يا موسى إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إلى فاخرج إني لك من الناصحين.
Lẹ́ni ní bá dé, ọba wa bá Musa, ọyọ́ wa yẹ́sàn, ọyọ́ wa bá Musa. Ọwá ni wọ́n Musa, innal malaa yatamiruna bika. Gbogbo ìlú mà ti dìde, wọ́n ti parí ètò lórí rẹ̀, wọ́n ti ṣèpàdé lórí rẹ̀ wípé
ليقتلوك فاخرج.
Pé gbogbo bí yóò táwọn bá ti gba ọmú káwọn pa ọ ni o. Faruj, ohun ó kù ní ìsìn ni pé wọ́n Musa wá rìnrìn àjò jáde lù ú.
إني لك من الناصحين.
Tọ́ inni laka mina nasihin, èmi torí ìmọ̀ wá jí ọ̀rọ̀ sọ fún ọ ní o, wọ Musa.
فخرج منها خائفا يترقب.
Àwọn àfáà wọ́n wá ní ẹni tó wá jí ọ̀rọ̀ sọ fún Musa ní ta ló ń tọ̀? Wọ́n ní ó ń tọ̀hún rajulun mu'minun yaktumu imanahu. Wọ́n ló ń tọ̀hún ọgbọ́ Ọlọ́run gbọ́ látara ẹ̀sìn tó ti ṣáájú. Àwọn méjì ni wọ́n. Ẹ̀sìn Ibrahima tó ti ṣáájú, àwọn ni ti gbà á gbọ́, òun ni wọ́n ń ṣe, ṣùgbọ́n wọ́n ṣàgbákò. Wọ́n ṣàgbákò láàfin Fíráúnà, wọn ò lè fi ìgbàgbọ́ wọn hàn. Bẹ́ẹ̀ ni Àsíyà tó jẹ́ ìyàwó Fìràún, òun lẹ́ni kejì. Òun náà kánàtì ala millati Ibrahim alayhi salam. Òun fúnra rẹ̀ náà ti ń bẹ lórí sẹ́tà nẹ́bí Ibrahim jẹ́. Ìfọlọ́hun mọ́ ní tánẹ́bí Ibrahim fi mọ̀ wọ́n, lórí rẹ̀ ló wà. Ṣùgbọ́n báwo ló ṣe wá dọ́dọ̀ Fíráúnà tó fi wá di pé Fíráúnà ló fẹ́? Òun ni pé Fìràúnà gbogbo wa ti mọ̀ pé alágbára ni. Ìgbà Fìràúnà gbọ́rò rẹ̀, Fìràúnà wá tọ̀ àwọn bàbá rẹ̀ lọ, bàbá Àsíyà, wípé ọmọ yín yìí, gẹ́gẹ́ bí àwọn ọba ti ṣe lọ agbára, ọmọ yín yìí wù òun fẹ́ fẹ́. Wọ́n sọ fún Àsíyà, Àsíyà lóhun ò lè fẹ́. Ẹ̀ńgbọ̀ ya Fìràúnà tí ó bá fi fẹ́ òun, àtẹ̀yìn àtìyá ẹ̀ àtòun ẹkọ àgbákò nù. Wọ́n sì mọ̀ pé ẹni tí wí bẹ́ẹ̀ tí ṣe bẹ́ẹ̀ ni. Wọ́n wá rọ ọmọ wọn Àsíyà. Àsíyà wá torí kí ẹ̀mí àwọn bàbá òun kó má bọ́, kẹ́mí ìyá òun ọmọ bọ́, kẹ́mí òun ọmọ bọ́, ó wá fi gba ti Fìràún, ló fi padà di ìyàwó Fìràún. Tẹ́ bá sì wọnú Alukurani, Alukurani ní àwọn oríṣiríṣi ọ̀nà tí wọ́n gbà sọ̀rọ̀. Wọ́n kí bàbá wa Sheikh Saheed.
Alam bí odórìkùn. Afá Alukurani ní àwọn ọ̀nà tí gbà sọ̀rọ̀. Tẹ́ bá wo gbogbo àwọn ìyàwó tọ́hìn àwọn ọkọ wọn léèmọ̀, Alukurani ó pè wọ́n níyàwó. Alukurani ó pè wọ́n níyàwó. Torí tí ó bá pè ìyàwó, yóò pè ní saujatu, saujatu ìyàwó nù. Àmọ́ tẹ́ bá wo àwọn ìyàwó tó hàn kọ wọn léèmọ̀, Ọlọ́run ò pè wọ́n níyàwó ní Al-Qur'an. Ó ní wádàràbàláwò mathalan.
وضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
Bọ́lọ́run ti pè wọ́n nù. Ìmọ̀ráàtù ló pè wọ́n. Ìmọ̀ráàtù Nuh wà mọ̀ráàtù Lut. Obìnrin Noah, obìnrin Lúùtù. Kò pè wọ́n níyàwó. Ẹ̀ńgbọ̀ ọjẹ́ kó ti mọ̀ pàdánwò ni wọ́n. Tẹ́bá òbí tí ń sọ̀rọ̀ ìyàwó Fìràúnà náà.
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون.
Ẹ rí pé kò pé ní ìyàwó, ìmọ̀ráàtù, obìnrin tí ń gbélé Fìràúnà. Tí já sí pé nú ayé yìí, gbogbo ìgbésẹ̀ téèyàn bá gbé ṣàdúà dáadáa. Àwọn nǹkan kan ń bẹ, ọjà òkùnkùn ni èèyàn ṣàdúà wọ̀ ni. Tó bá tún wá ṣàdúà, ó tún á káyà òkè. Tọrọ ọmọ bí tọ́lọ́run ó ti ọ sí. Alákọ̀ọ́kọ́, ọmọ rẹ̀ ọkùnrin dàgbà, ó fẹ́ níyàwó, àtiwọ́ àtọmọ tẹ́ bá jẹ́ lẹ́sìn, tẹ́ sì gbàgbọ́ yé ayé, ẹ ṣàdúà ni. Torí ń bí afẹ́yàwó, alámọ̀rí ẹlòmíì ń dáàbọ̀. Àmọ́ ń kété tó fẹ́yàwó tán lálámọ̀rí rẹ̀ dàrú. Bẹ́ẹ̀ wá ní ìyàwó náà tó fẹ́ lọ lékọ, wọ́n tọ́ ọjọ́ ọmọbìnrin. Bí àwọn òbí rẹ̀ náà bá mọ Ọlọ́run tí wọ́n sì máa yé, àwọn fúnra ara wọn náà, àwọn ní ọbẹ̀ Ọlọ́run ni pé, "Ẹ́, ọmọ yìí gbogbo ọjọ́ tí ó bá wọlé, má jẹ́ ó sin léwọ̀." Lórí tó bá ti sìn wọ̀, bọ́ jáde, ojú àpá ò lè jojú ara mọ́ o. Ànábì wa Ìsá,
عليه الصلاة والسلام.
Inú ìrìn àjò rẹ̀, ìgbà tó jáde tí ń jí sí Ọlọ́run lọ, tí ń jí sí Ọlọ́run lọ, ó wá débì kan, ó wá bá ọmọbìnrin kan nídìí kànga tí ń pọnmi. Ọmọbìnrin yìí yáyì. Ànábì Ìsá wá ní, "Dákun bu omi fún wa ká mu." Ọmọbìnrin yìí ó wá lọ mú igbá tewúrẹ́ ń fi mu omi. Ó wá fi bu omi tó dàrú, ó fi bù fún wọn. Ó wá gbé, ó gbé fún wọn. Àwọn ọmọlẹ́yìn Ànábì Ìsá wá ń wòye pé, à, ìwọ ọ̀gá wa, ẹjá mọ̀ wò bọ́gá ó ti sè. Ànábì Ìsá wá gbà, ó wá mú, ó wá gbé fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn náà fi tìjú ọ̀gá wa mú, wọ́n mú. Ńgbọ̀ ya, Ànábì Ìsá ní jí á ṣàdúà fún. Ànábì Ìsá wá ní gbogbo ọjọ́ tí wọ́n bá lọ́kọ láyé, Ọlọ́run ó fún ọ lọ́kọ rẹ̀. Ọmọ òun sàmì. Wọ́n tún rìn sáà, wọ́n tún débì kan. Wọ́n tún rọ́mọ bí míì tóun náà tún pọnmi. Ànábì Ìsá ní wọ́n ní òògùn wa lómi mu. Òun ò fi bẹ́ẹ̀ lẹ́wà púpọ̀. Nígbà tó ní ẹ̀bùn wa lómi mu, ọmọbìnrin ni wá wò wọ́n. Yá, àmọ́ bí tí àwọn yìí ti ń bọ̀, àmọ́rú èèyàn tí wọ́n jẹ́ níbi wọ́n ti ń bọ̀. Ó wá lọ Níbi kọ́mbọ́ọ̀dù ìyá rẹ̀, abọ́ táwọn obìnrin mọ́tò tí wọ́n yé sọ̀kalẹ̀ tí wọ́n mọ́ fi jáde láyé ni. Ó wá mú kan nínú abọ́ òun. Ìgbà tí ó mú ló bá fi bomi. Ó wá bu omi tó jẹ́ omi tó mọ́ dáadáa. Ó wá gbé fún Ànábì Ìsá, ó tún wá kún lẹ́tì. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wà ń wojú ara wọn pé èèyàn kọ́ leléyìí, èèyàn kọ́ leléyìí, ṣe bí èèyàn leléyìí, eléyìí lẹ́kọ̀ọ́ mọ́nà. Ẹ̀ngbọ́ ọ̀ya Ànábì Ìsá gbà ó mu, ó gbé fáwọn ọmọlẹ́yìn rẹ̀, ara tí wọ́n náà yá gágá, wọ́n gbà wọ́n mu. Ńgbà wọn á ṣetán tí wọ́n mọ̀ lọ, Ànábì Ìsá ní já ṣàdúà fún wọn náà. Ńgbà tí ó ṣàdúà fún, ọba ní, ńjọ́ tó bá lọ́kọ, èèyàn ẹbú lọ́lọ́run ó so igi ẹ fún. Gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ bá ṣe ha ha gbà, ẹni ọkẹ́ dìsáàfù. Ọ̀tọ̀ ni wọ́n ẹwí, ọ̀tọ̀ ni wọ́n ẹwí fílì. Ànábì Ìsá ní bẹ́ẹ̀ ni, ó ní ẹ máa wò bọ̀. Ṣe rí ọkùnrin ó fẹ́ ìyàwó, ìyàwó ó lọ ilé ọkọ, ṣàánú Ọlọ́run ni. Ètò Ọlọ́run ni tó lágbà lérí ẹ̀dá, tó bá ti kàsìkò ní ó làákàyè mọ́ sunkún ni. Torí tó bá fẹ́ dín ọwọ́ ń bẹ̀, aládánwò náà ni ó wù ọ́, òun nífẹ̀ẹ́ rẹ̀ ó so mọ́. Wòyí tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó ń pariwo, ṣé mi mọ́ bọ́ wa? Ẹ̀ ń yáwó èyí wọ́n náà ń bá yí, ńjọ́ gbájú, ńjọ́ gbámú. Ta lọ́bọ̀ wa? Wọ́n wí fẹ́lòmíì. Èyí ó mú wálé tí ń tẹ ṣòkòtò mọ́lẹ̀ yìí. Ọní kíni? Fáàrí tó tẹ̀sẹ̀ dáyé ní sínú ẹni orí tanu. Tọ̀, sọ wá ti rí ní sí àbòrí. So, ṣàánú Ọlọ́run ni pé ọkùnrin fẹ́ fẹ́yàwó, obìnrin fẹ́ lọlé ọkọ. Ibi Ọlọ́run já Àsíà sí làgbọ́ ni. Ó sì jẹ́ pé ní tí ń sin lọ́hun kèfèrí lọ́lọ́run lọ so igi ẹ̀ fún. Àfá, ẹ̀kéwù.
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من
Àwọn wo ní dákẹ́?
Naam, wọ́n wá ní ìgbà tó dì bẹ́ẹ̀ tí Iskilu wá sọ fún Ànábì Musa wípé ìwọ Musa, èrò wọn ní lérí rẹ̀ o, ohun tó bá wá sí. Ó wá ní jaa rajulun.
فخرج منها.
Jaa rajulun.
وجاء رجل من أقصى المدينة يسعى قال يا موسى إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إني لك من الناصحين.
Naam. Ó wá sọ bẹ́ẹ̀ fún Musa yìí pé fakhruj, ìwọ Musa, tètè fìrìn kúnrin ẹsẹ̀ rẹ. Tètè fìrìn kúnrin ẹsẹ̀ rẹ.
إني لك من الناصحين.
Èmi torí mo wá dín ọ̀rọ̀ sọ fún ọ ní o. Mo wá dín ọ̀rọ̀ sọ fún wọ Musa ni. Tá bá wá wò, ẹ rí pé èèyàn ti pé méjì nù. Èèyàn kan ni Musa gbà á lẹ̀ ló kó bá Musa. Èèyàn kan lòun sì rí pé eléyìí, ẹrù tí wọ́n dì kalẹ̀ tí wọ́n fẹ́ gbèrú ìyà kọ́yẹ́kọ́ jẹ́ tiẹ̀. Òun wá yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ọlọ́ba Musa sọ̀rọ̀. Ń fi hàn yí pé gbogbo ẹni tí ó láyé, èèyàn méjì tájọ láyé náà nù. Ìwọ ló wá kún fàdúà, ìwọ ló bẹ̀ Ọlọ́run dáadáa pé ojúmọ́ ọjọ́ kí wọ́n mọ̀ ọ́, ò ní lọ́ta àfi tó bá jẹ́ èèyàn ló kù. Bọ́ bá ṣe ń jẹ́ èèyàn tó, lọ́tá rẹ̀ ó ṣe mọ́ pọ̀ tó. Bọ́ ń bá ń ṣẹ́gun àwọn kan, àwọn kan mọ̀ kú ńlẹ̀. Bọ́ ń bá tún ti ń gunpò kan, lòmí ò tún máa kà á. Ìwọ ni lọ́wọ́ lọ dì mọ́ Ọlọ́run. Nígbà Musa wá dì mọ́ Ọlọ́run, Iskilu wá ní fakhruj, òun ó kù ní ìsìn ní pé ọ̀yá jáde.
إني لك من
Torí pé èmi ń kìlọ̀ fún ọ.
فخرج منها خائفا يترقب.
Naam, Musa ní ọ̀wá kọ ìkìlọ̀, kọ̀kọ́ ìmọ̀ràn. Kàrájà mí ní aká ìfàun. Musa bá bẹ̀rẹ̀ rìn, ó bẹ̀rẹ̀ rìn, yátàrà kọ́bù, ń wọ̀ ọ̀tún, ń wòsì, ń wo wájú, ń wẹ̀yìn pé bóyá wọ́n yọ, bóyá wọ́n yọ, bẹ́ẹ̀ ní rìn lọ, bẹ́ẹ̀ ní rìn lọ.
قال رب نجني من القوم الظالمين.
Ní Musa wá ń lọ fún Ọlọ́run pé Rọ́bì, Ọlọ́run ò, najjini mina qawmi zalimin. Àwọn alábòsí Ọlọ́run dákun là mí nínú wọn. Musa wá ń ṣàdúrà bẹ́ẹ̀. Kílẹ̀ ẹ̀kọ́ tá wá fẹ́ kọ́? Gẹ́gẹ́ bí ohun tí à ń bára wa sọ wípé gbogbo ẹni tí ó bá jẹ́ nǹkan láyé, ó kẹsẹ̀ bọ́ ṣòkòtò ní. Ẹ wo bí tí ìrìn àjò Ànábì Mùsá ti ń bọ̀ tí ò tí ì nísinmi torí ohun tí ó jẹ́. Ẹ wà dánwò kí wọ́n tó lóyún rẹ̀. Ẹ wà dánwò nígbà wọ́n lóyún rẹ̀. Ẹ wà dánwò ńgbà wọ́n bí. Ẹ wà dánwò èyí tí ń tún kàn. Ìmáàmù Ṣáfi'í radiyallahu anhu, ó wá lóun fẹ́ gbà wá náà nímọ̀ràn. Torí pé ń bi ìrìn àjò yìí, ibẹ̀ lọ̀rọ̀ Ànábì Mùsá ti lójútùú. Òun ní tagarab anílẹ̀ àwòtọ́ ní fi tọ́lá bílẹ̀ òun lá. Fasafiri fafil asifari khamsu fawaidi.
تدرب عن الأوطان في طلب الأولى فسافر ففي الأسفار خمس فوائد.
Tafriju ammi.
واكتساب معيشة وعلم وآداب
Wa in qila fil asfari.
ومينة ورجل فيافي.
واكتساب الشدائد فموت الفتى غير له من حياته بلا أواني.
Bayna washin wa hasidin.
بلا
بين واش وحاسد.
Ilẹ̀ fún mọ́ Ànábì Musa nu. Ìgbà ilẹ̀ fún mọ́ ó rìnrìn àjò. Ìgbà Musa wá ń lọ ìrìn àjò náà, ó ní wàlà máa.
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
Musa kẹ́kọ̀ọ́ Júdà ní kọmọ bí tí ń lọ, ọlọ́mọdé dáláàmú o. Afáàní tàlá tún yẹ ìṣù sọ́bùrù ìndà hólò lè ha. Wàyẹ́ sí àlù àníhá àkílò kó lè làbí bí.
ويسأل عنها أكل كل لبيب.
Òrójò dé ti rọra mẹ́mbìlá dé tó èbò ha. Ó ní nǹkan mẹ́ta, sùúrù rẹ̀ ṣòro ẹni tí ó bá ti kàn. Ọmọ pé kí ní bẹ́ẹ̀bẹ́ẹ̀ ni. Àmẹ́ni ọba kàn á, ọlọ́mọ dà wá láàmú. Ọlọ́run wọlá ìtàdé gbogbo àwọn tí dààmú ń bẹ fún, Ọlọ́run bá là wọ́n ń bẹ wọ́n. Ó ní alákọ̀ọ́kọ́ ni òrójò dìtì rárá, ìjáde túláàsì, ìjáde túláàsì, mẹ́mbíládìn tó hèbò ha, nínú ìlú tó ti bá sábà táyé gbà ọ́ tí gbogbo ẹ rọrùn, nǹkan kan wá dé, wá di kò fìlú náà lẹ̀. Wà fọ́ríkọ́ tí ikhwani wà fákídò habibi. Tàbí bẹ́ẹ̀ kọ́, kéèyàn ṣàfẹ́kù ọmọ ìyá ẹ̀ lójijì. Ẹni tó ṣe pé òun ní ń tọ́jú ẹbí, ní ń tọ́jú ará, lọ́bá já hàn ló kú. Bí wọn bá sọ̀rọ̀ ẹni tí ó kú tẹ̀lé ọ̀pọ̀, bí wọn bá kú lọ́run, ọ̀pọ̀ ó kú sáyé. Wà fákìdò habibi, bẹ́ẹ̀ náà ni Ìyàwó tẹ̀njọ́ ń gbọ́hùn ara yín, tẹ̀njọ́ ń mánéjì ara yín, tẹ̀njọ́ ń bora yín láṣìírí, ló bá kú. Bọ́kọ ni ó bá ṣọ́ra, ikú ìyàwó nìna ni ó padà pa òun náà. Bẹ́ẹ̀ lọ́kọ tó kú mọ́yàwó ẹ̀ lọ́wọ́ lójijì, ọkọ tó ṣe pé òun náà ní ibòjì ìyàwó, òun náà wá kú. Hùnhùn ni ó fẹ́ pa ìyàwó ni. Òrójò tìrọ̀rà, èyí tí ó jẹ́ oyé wa díẹ̀. Gbogbo ẹni tí ń bẹ ń lé ayálégbé, Ọlọ́run kọ́lé fún yín o. Tó bá kó ogún ẹrù, tó bá kó wọlé rẹ́ǹtì, tó gbé kọ́bọ́ọ̀dù síbi ọyẹ, ó gbé chíà síbi ọyẹ, ó gbé bẹ́ẹ̀dì síbi ọyẹ, ó gbé tẹlifíṣàn síbi ọyẹ, ó gbé gbogbo nǹkan kalẹ̀ lọ́tọ̀ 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 lọ́tọ̀. Àsìkò tẹ́mì rẹ wá balẹ̀ ló lé wá lóun fẹ́ lólé. Sórí jíjẹ́ pọ̀ tó bá jẹ gbogbo ẹ̀ pọ̀, tó bá padà yá kò ní lójútùú mọ́. Àpèjúwe nù ní kéèyàn ó fi wo ẹni tí ó fìlú lẹ̀. Ta ni ọjà lè kó? Ìgbà tó rí bẹ́ẹ̀, làmátàwájá àtìlkà Màdíyánà.
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
Musa ń kẹ́ ń lọ ní kọmọ́ bí ó ferí lé. Alukurani ló jẹ́ àmọ̀ pé lẹ́ Mádíyánà ní ń lọ. Musa ń lọ ní ẹni ìrònú ti bá, ìrònú àti ẹ̀rù tó bá papọ̀ fún èèyàn. Àfá bẹ́yàn bá sọ rẹ ní ọba pàdé èèyàn yóò pòun pàdé wèrè kan ní. Torí ohun tí Ọ̀yọ́ sá fún, ó rò póhun ni. Ìrònú tún á papọ̀. Méjèèjì ló wá papọ̀ fún Ànábì Mùsá. Ìrònú papọ̀, ẹ̀rù papọ̀. Ìkẹ̀ǹsà wà ń lọ náà ni. Àṣé bí ó dojúkọ ni tìlíkà Màdíyánà, ọ̀nà ẹlẹ́ Màdíyánà lọ dojúkọ, ọ̀nà ẹlẹ́ ìlú Ànábì Ṣuaib. Tó jẹ́ pé àwọn tí ń bẹ níbẹ̀ ni àsìábùlẹ̀ àìkà àti àwọn tùbáyìn àbí àwọn áàdì ni. Àwọn ni ń bí Ọlọ́run fáwọn lágbàdé, ọwọ́ báyìí làwọn máa fi wà òkúta. Àmọ́ ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ tọ́lọ́run torí ẹ̀ bínú sí wọn, òun ni máa jin òṣùwọ̀n nídìí. Ọjà ni wọ́n máa tà, òwò ni wọ́n máa ṣe, àmọ́ wọ́n máa jin òṣùwọ̀n nídìí ni. Òun ló fa ọ̀rọ̀ wọn ni Ànábì ń sọ, àbí lọ́lọ́run ń sọ fún Ànábì Muhammad pé kó fi ṣèkìlọ̀ fáyín tẹ́ ń ṣe bẹ́ẹ̀ náà nínú àwa náà, tó fi ní wailun lil mutaffifina.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
ألا يظن أولئك أنهم مبعوثون
ليوم عظيم.
Naam. Yawma yaqumu nnasu. Ọlọ́run ní wọ Muhammad, sọ fún àwọn ènìyàn pé wailun lil mutaffifin, ègbé àtàjèrè, àtàpé, àṣe ìláṣeyọrí yóò mọ̀ bẹ fún al-mutaffifina, àwọn tó ṣe yí pé mọ́tọ̀ fífò ní wọ́n, àwọn ọlọ́jà òṣùwọ̀n, wọ́n wá mú òṣùwọ̀n wọn, wọ́n ń jìn nídìí, wọ́n mú òṣùwọ̀n wọn, wọ́n ń gba lẹ́gbẹ̀ẹ́, wọ́n mú òṣùwọ̀n wọn, wọ́n ń tẹ́ nídìí kó bá lè ga sókè.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Alladhina idha iktalu ala nnasi yastawfuna. Àwọn tó ṣe wípé tí wọ́n bá fẹ́ lọ rà á lọ́dọ̀ àwọn tí ń tà fáwọn náà, yastawfuna, àwọn rà á yóò pé, kódà yóò tún lé.
Wọ́n tún béèrè nì. Wọ́n béèrè ní lọ́wọ́ wọn yí pé ẹ̀ tún ní fi sí fún wa ní ṣe bẹ́ẹ̀ àwa ló ń bá ara yín. Wọ́n fọwọ́ kún, wọ́n fìbọn kún, wọ́n rọ sí, wọ́n tún fàyà kún. Afá.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
Ẹnbí ayá ní lọ́rọ̀ tí wá pín méjì. Ẹnbẹ̀ ló ti á jẹ́ àmọ̀ yí pé àti òṣùwọ̀n àti skéèlì àti lítà lòun ń sọ. Torí wá ìdákálúhún ẹ́ kẹ́nẹ́nẹ̀nẹ̀ àwọn lítà nù ní, àwọ́wázà núhún síkéèlì nù ní, ọwá da ìbára méjèèjì papọ̀.
ألا يزنوا.
Wá ìdá
كالوهم أو وزنوهم يخسرون.
Ó ní wá ìdákálúhún, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn tẹ́lẹ̀ fẹ́ rajà àwọn onílítà, kálúhún, wọ́n ti mọ bí wọ́n ti ń dínkù. Gbogbo ẹ̀yin ọlọ́jà lítà, ẹ máa gbọ́ o. Ìdákálúhún àwọ́wázànúhún yóò ṣerú náà. Gbogbo ohun tó gbalẹ̀ láwùjọ wa lónìí, ẹ ti níye tẹ́ tà ní àbáyín jiyàn. Kí ló tún wá dé tẹ́ ń sàbòsí wa? Ẹlòmí ọjẹ́ sí ege ìyà lálìkìyàmá. Lọ́fà tó fi jẹ́ wípé ẹlòmí rówó ọ̀hún, owó ọ̀hún ọ̀hẹ́ lára rẹ̀. Owó ọ̀hẹ́ lára rẹ̀ kò sì lè hàn torí pé ó ti da àrámù pọ̀. Ìdákálúhún, ẹ̀ ń rẹ́ wa jẹ, ẹ̀ ń sàbòsí wa. Ẹni yẹ báyìí lẹ́fẹ́ mọ́ tajà tí ń àgbà bẹ́ẹ̀, asọ̀kalẹ̀ sí bẹ́ẹ̀. Àtúnwá dọ́dọ̀ yín nígbà táwà ara 10 litre wà á sì dédé 5 litre mọ́. Wáyé lò nílé mọ́tọ́ fífí Ọlọ́run ní mo tẹ́ ń fà lẹ́sẹ̀ ẹni. Àdánù ni. Àdánù ni. Ẹ má dàbí ọlọ́pàá, ẹ dákun. Bọ́lọ́pàá ò bá fòdodo ṣe nǹkan mẹ́ta yóò ṣe láyé. Ọ̀kẹ́ sọmọ rẹ̀, méjì ó ṣe ìyàwó rẹ̀ nítorí ìwà àti ẹnìkan. Tọ́lọ́pàá ò bá fòdodo ṣe nǹkan mẹ́ta ó ṣe lọ́dọ̀ rẹ̀ nìbànújẹ́ ni ọmọ wa darí sí. Alákọ̀ọ́kọ́ nǹkan tí ó sọ ọlọ́pàá tí ó fòdodo ṣe, ọmọ rẹ̀ ó jalè. Torólè náà ni wọ́n ń jà lọ́nà. Àáfàdánwò lè kín ọmọ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àáfàdánwò sìnákẹ́yàwó ẹ̀, torí kò síbi ọlọ́pàá ó dé ń bí wọ́n bá gbé dé, wọ́n bóbìn olóbìn sùn bẹ̀. Àwà fàdánwò sìnákẹ́yàwó tiẹ̀ náà. Ọlọ́pàá tó lóhun òbí mọ́ àlè, ọmọ àlè tiẹ̀ náà ti ń bẹ́ mbì kankọ́, á sì ibi tílíkà ní. Ẹlẹ́ẹ̀kejì, bá a bá fi sìná tà bá fi kànyàwó ẹ̀, a sì fi mú ikún ẹ́ mú yìí mọ́ yìí, a fi kàn wọ́n náà látara àwa ọkọ rẹ̀ tí ń hù tọ́jọ́ ọlọ́pàá. Bẹ́ẹ̀ wá ní gbogbo ọlọ́jà lítà afẹ́ra yìí, lítà ní ẹkẹ̀ kìkì níbọ̀ gbúrúrúrú. Ẹ lọ sí pé atráfù kanjọ kan, àwa ń bọ̀ wá máa wo kẹ́nẹ́ ẹbí epo ní tí jẹ́. Mọ́ á wò pé kẹ́nẹ́ yìí á ó dàbí pé epo yóò ní gbé wa dé Ṣakí báyìí. Èjì yálé epo kárí epo. Abá yálé epo. Akànrá náà ni ó yẹ kéyìí tí ń bẹ́ẹ̀ gbé wa dé sáàrùn 2000 sí. Àbá, ńgbàtà ìrìn rẹ́súrẹ́sú báyìí. Ah! Báwo ni rí? Èjì, ó wo ni, òun wò wọn, à. Àbá, àsọ́kẹ̀ kìkì níbọ̀ lásán fún wa. So, bí ó bá kẹ̀yìn ọ̀gá, ẹ bá wọn ọmọ yín tẹ́ ń fi bẹ́ sọ̀rọ̀.
Ẹni wọ́n ń ké búba yín tí ó bá kan ẹ̀yin ọ̀gá, wọ́n ń sà ń gbowó wọn ni. Àwọn ọmọ tẹ́ fi bẹ́ẹ̀ ń sà ń gbowó wọn ni. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Aráàlú ń pè àdéhùn yín, ẹ̀yin náà pé májẹ̀mú Ọlọ́run. Tẹ́ ẹ bá pé ọ̀rọ̀ lọ́lọ́run sọ yìí.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
Aw wazanuhum, ọwọ́ èdè ọ̀dọ̀ ẹ̀yin olóṣùwọ̀n náà tẹ̀ ń wọ̀n. Ẹ ti pààrọ̀ kí, ẹ ti pààrọ̀ dẹ́ngẹ̀, ẹ ti pààrọ̀ kóńgò, ẹ ti pààrọ̀ àpò. Ẹ̀yin onírẹsì, kọ̀mọ̀kún mọ́fà. Ráìsì òkun mọ́. Bẹ́ẹ̀ bá lọ ra ráìsì ní Benin bí, sẹ́yìn lẹ́ ń rọ ni, àbí látọ̀ wọ́n ti ń rọ wá láàbọ̀, níbi wọ́n ti ń kó wá là ń rà lódìdí, báwo wá ń ti wọ́n lẹ ti ní kìnnìkan tẹ́ ń kíbọ̀ tí ọmọ tọ̀ sọ̀rọ̀.
إذا كالوهم أو وزنوهم يخسرون.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ bá ike 30, 32, ẹ bá nínú ráìsì. Lónìí nísìnyí tipátipá lẹ́ fi bá 25. Tipátipá ni. Tipátipá ni. Ẹ dákun. Tá a bá wówó ọ̀hún, tá a rówó, níbo là ń kó lọ rí? Olówó tí ó bá ti ṣe nǹkan mẹ́ta sí ọ̀rẹ́. Olówó tí ó bá ti ṣe nǹkan mẹ́ta tá a fẹ́ kà yìí sí ọ̀rẹ́. Ànábì ló jókòó.
Sallallahu alaihi wasallam.
Ń bá yín wí ni, ẹ yóò bá Ànábì mọ́. Ó ní ayyukum malu warithi ahabbu ilayhi min malihi. Ó ní mo ti ẹ̀fẹ́ bí gbogbo yín náà. Ta lẹni tó jẹ́ yí pé malu warithihi, dúkìá onídúkìá, ahabbu ilayhi min malihi, òun ló wù ju dúkìá tara rẹ̀ lọ. Ogún ológun ló wù ọ́ ju ogún ara rẹ̀ lọ, ta ló ń tọ̀hún? Ayyukum malu warithihi ahabbu ilayhi min malihi, ta lẹni tí ó rẹrù ẹlẹ́rù tí ó fa tiẹ̀ lọ́wọ́? Àwọn sàábé ní ma minna illa wa malu ahabbu ilayhi min mali warithihi. Ah, Ànábì ní sórí gbogbo wa, àbí? Àwọn sàábé ní sórí gbogbo wa, a ní rẹrù ẹlẹ́rù ká fa tiwa lọ́wọ́ o. A lè fẹ́rìn ogún ológun ju tara wa lọ. Ànábì ní tó bá wá rí bẹ́, ẹ farabalẹ̀ kẹ́ gbálàyé rẹ̀. Ó ní fa innama lahu ma qaddama, fa innama lahu. Ànábì ní gbogbo ẹ̀yin olówó, owó rẹ̀ tó ná lánàá lówó rẹ̀, èyí ọ̀nà ń jẹta ti ẹni, èyí tó ná láàárọ̀ yìí dásìkò tá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, owó rẹ̀ ni. Sórí yọ wà ní báńkì ni, máa rí nírí pé kìí sówó rẹ̀ tọ́lọ́run bá fẹ́ olówó ẹ̀ lókù. Torí pé tọ́ bá ti gbẹ́mìí mì nísìn, ọparínú. Ọparínú tẹ́mi bí ti lè bọ́ lára rẹ̀ pẹ́rẹ́. Ọparínú o. Ó dogun ológun, ogun ológun ní lọ́wọ́ à ń dáàbòbò. Ọmọ ò lè débẹ̀, ìyàwó ò lè débẹ̀, wọ́n ní ò lè wọṣọ kan tààrà. Ẹ́? Ọ̀rá sọ kan tààrà wọ̀. Nǹkan alákọ̀ọ́kọ́ tó lówó ó bá ti ṣe nínú owó rẹ̀ sí ọrẹ. Máa kálà.
فأفنى.
Olówó ò tún lè jẹun. Ah, ò lè jẹun. Ò lè jẹun. Ah. Wọ́n ní, bẹ́ẹ̀ bá mọ̀ ti jẹ bisikíìtì àti Lipton kọ́ọ̀pù kan, ó ti yó. Ah, wàláhì Ọlọ́run tí ọ jáde nínú owó ẹni. Jẹun dáadáa nínú owó rẹ, torí tọ́ bí ti ekú tán ò ní padà wá mọ́ bá.
A ó làbísà fàbùlá.
فأبلى.
Ẹlẹ́ẹ̀kejì, mọ́ wọṣọ wọṣọ, àbí? Ah. Olówó ó tún lè wọṣọ. Ọmọ yìí tọwọ́ gbẹ̀yìn ni white. Èló ní last price yẹ? Èyí wọ́n ti rán kalẹ̀.
5,000.
5,000 ló padà wọ gbẹ̀yìn. 5,000 ló padà wọ gbẹ̀yìn, ó sì gbélé 6,000, 11,000 ní gbésí ayé ọparí sí. Àwòlábísà fa àbùlà. Jówó ní ọmọ kóhun yàdù èèyàn rí. Ẹlẹ́ẹ̀kẹta, àó
أنفق فاقتنى.
ẹlẹ́ẹ̀kẹta lèyí tọ́ ná tó fi ṣe dáadáa fáwọn èèyàn, àwọn tí wọ́n tara rẹ̀ dìde, àwọn tí wọ́n ń jẹ lábẹ́ rẹ̀, àwọn sí Ọlọ́run tó dá sí. Wọ́n pè ọ́ sí mọ́sálásí, oníwàhálà àwọn mùsùlùmí jẹ́ ti pọ̀ jù. Wọ́n gbé bẹ́ẹ̀tì máàlì dé, 5 naira ni wọ́n dẹ̀ ń jù sí. Oní kí ni wọ́n yìí ṣe tẹ́lẹ̀? Àfá, èèyàn òsùnkún dọ́dọ̀ rẹ̀ kọ rẹ̀ lẹ́kún rí. Tọ́ bá ti rí nǹkan mẹ́ta ní sí nínú owó rẹ̀, ẹjẹ́ á pè ọ́ ní bàbá ọdẹ. Ọ̀pọ̀lọpọ̀ olówó ní kíní wọn o, bàbá ọdẹ, torí ń sọ owó ni, ń sọ owó ni. Torí náà, ọ̀dọ̀wọ́ gbogbo wa, ìgbà tí Músá
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء سبيل.
Ìgbà àdàmú dójú ẹ̀, Músá kẹ́ kọjú ni. Kóhun ní o tó mọ̀ pé bí òun kọjú dání, wàhálà pọ̀ lọ́mọdé dálámú o.
آمين.
Gbogbo ẹ̀ náà ní ń sọ pé ìjọkùnrin, ìwọ tó fẹ́ jọkùnrin, ìjọkùnrin ò easy. Ọkọjú wá ń lọ, wá ń lọ. Ńgbà ó rìn, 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 ẹ wá gbọ́ ohun tó sọ.
عسى ربي أن يهديني سواء سبيل.
Ànábì Ọlọ́run nífà. Àwọn gbáǹkọ́ gbé ọ̀rọ̀ méjì ń bẹ nú ọ̀rọ̀ Ànábì Mùsá. Lẹ́bí mọ̀ pé wọ́n jẹ́ ní Ọlọ́run kọ̀ọ̀kan. Àwọn sàábé lọ bá Ànábì.
صلى الله عليه وسلم.
Wọ́n ní ayò nẹ́ẹ̀sì ashaddu bala'an wà Ànábì. Bí gbogbo wa ti pọ̀ tó yìí, tí kó wá ládánwò tiẹ̀ tí ń gbé káàkiri, tẹnìkan ó sáájú ju tẹnìkan lọ. Bí gbogbo wa ti jọ pọ̀ yìí, bàbá ní àjọ mọ́ sọ àdánwò wa, ó yẹ tẹnìkan ní ó sá borí ti gbogbo wa pé, "Ah, ti lágbájá yìí, òun ló tóbi jù." Wọ́n á bi Ànábì léèrè pé, ọ̀dà, àwọn wo làdánwò wọn tóbi jù? Ànábì ní ashaddu nasi bala'an al-anbiya, àwọn tọ́lọ́hun mọ́ dánwò jù láyé, àwọn lànábì Ọlọ́run. Òun náà là ń sọ fúnra wa yìí. Ẹ ò gbà tí ń dẹ́ Musa bùbọ̀. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí Musa kọ́ sọ lọ́rọ̀ tó gbomi lójú ẹni, lọ́rọ̀ téèyàn mọ̀ pé ní ọlọ́rọ̀ yìí wà ní ìdààmú, lọ sọ pé,
قال عسى ربي أن يهديني سواء سبيل.
Ó ní Ọlọ́run, Ọlọ́run dákun, dákun, Ọlọ́run, Ọlọ́run dákun, dákun fi mí mọ̀nà bí n ti ń lọ yìí. Jọ́rọ̀ mi ó já sáyọ̀. Ànábì Ọlọ́run nù. Àkọ́kọ́ ọ̀rọ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀. Nígbà tí ń lọ ọ̀dọ̀ Hálérù, tó sì mú ọmọ kéwú lẹ́yìn tí ń jẹ́ Yúṣáù, tó wá fún un lẹ́ja, ẹja gbígbẹ, ó mú dání pé báwọn bá débi ebi ń pa àwọn, àwọn jẹ. Àmọ́ ńgbà wọ́n dé ibì kan lérí àpáta tí wọ́n dé, Tí wọ́n ní káwọn ó sinmi díẹ̀, àṣé lábẹ́ àpáta àwọn omi kan bẹ̀m̀bẹ̀, wọ́n ń pè ní mọ́ olè ayat. Àwọn omi ẹni ó bá rí mu ò ní kú. Wọ́n jí ó yé wa pé inú àwọn tó mú alérù mbẹ̀mbẹ̀, wọ́n lálérù òkú ẹ máa rìn ká ní, ó sì tó àwọn bíi mẹ́rin bẹ́ẹ̀ tí wọ́n ò kú. Omi ìhun lọ wọ́n ní ó ta sí ẹja gbígbẹ tí ń bẹ lọ́wọ́ ọmọ òun lẹ́já fi di tútù. Nígbà tí Mùsá wá bi ọmọ léèrè ń gbẹ ibi dójú rẹ̀, wọ́n rìn, ebi ń pa wọ́n, wàhálà mú wọn, wọn èdè bí wọ́n ń lọ. Mùsá wá ní ìwọ ọmọ, ẹja nìdà káti ẹ̀ jẹ́ kí ebi yóò kú ń bẹ̀. Lọ́mọ bá ní àà ẹ́ kí lọmọ wí?
قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا.
Ọmọ ní sẹ́ rí bí òkúta ta ti láǹ sí mi hun. Ìní náà sí tòlìwúta, mo ti gbàgbé ẹja kalẹ̀ ń bẹ̀. Àmọ́ ma anzanihu illa Shaitan, ìdédé gbàgbé, èṣù ni o. Èṣù ló gbà mí lágbé o.
أن أذكره.
Òun ni ọ̀rẹ́ mi létí.
واتخذ سبيله في
Fil bahri sà. Ó ní ohun tó wọ́n kàn rí ni pé ẹja kẹ̀ yíra padà ní. Lọ́ba bọ́nú omi, lọ́ba lọ ń tiẹ̀. So ó sì ti jẹ́, ó ti wà nù májẹ̀mú Mùsá yí pé tẹ́ ń bá ti ń débi tí ẹ̀ ń lọ bọ̀, àmì tẹ́ẹ̀rì ni pé ẹja tẹ́ bá mú lọ́wọ́, ẹja gbígbẹ òun yóò padà di alààyè padà. Tọ́, Mùsá ó ti yé òun. Kí ni Mùsá wá wí?
قال ذلك ما كنا نبغي. فارتدا على آثارهما قصصا فوجدا عبدا من عبادنا آتيناه رحمة من عندنا.
Ẹbí ma fẹ́ lò náà ni falamma jawaza qala li fatahu atina gada'ana. Ẹgbà Musa ní kọmẹja wá, lọmọ wa ń zárọ̀ yìí. Ni Musa wá ní laqad laqina min safarina hadha nasaba, pé wallahi, pọ́blẹ́mù pọ̀ nínú ìrìn àjò wa yìí. Àti gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ èèyàn, ó la àwọn ìṣòro kọjá. Ó la ìṣòro, ó la ìpọ́njú, ó pàdé àwọn ìpèníjà, ó pàdé àwọn challenges. Gbogbo wọ́n tádánwò kan tó nírú kí n ti ẹ̀yìn, irú kí n ti Musa o. Ẹngbà tó wá di pé Musa wá kó sí ìrìn àjò òun tí ń lọ, ẹnbẹ̀ ni Ìmáàmù Ṣáfì lòun tí wá ń kọ́ àwa náà lẹ́kọ̀ọ́, torí Musa padà rọ́ ní àbáyọ. Ó wá ní tagarrabu anil awtani.
في طلب العلا فسافر وفي الأسفار خمس فوائد.
Ó ní wọ ọ̀dọ́, wọ́n tó ń gbọ́ mi, tagarrabu anil awtani, ìwọ náà jáde ńlú díẹ̀, jáde ńlú, rìnrìn àjò, fi tọ́lá bèèlè wọn láà, rìnrìn àjò kó wá gíga lọ, rìnrìn àjò kí wọ́n ní ọwá jẹ́ èèyàn lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lánàá. Inú àwọn ohun tí jẹ́yàn ó jẹ́yàn, ìrìn àjò ń bẹ́ńbẹ́, àmì èèyàn wà lẹ́kọ̀ọ́ tó bá rìnrìn àjò ni. Kẹrin lèèyàn tí ń bẹ́ ní àjò tí ò lẹ́kọ̀ọ́. Àfáà.
فسافر وفي الأسفار خمس فوائد.
Ó ní fàṣàfírí, jáde kúrò ní gbogbo nǹkan, jáde kúrò nínú gbogbo nǹkan, jáde kúrò nílé ta ti bí ọ, jáde kúrò nílùú ta ti bí ọ, Jáde kúò níbi pé èmi ọmọ ẹlẹ́bí alára, kódà kó tún fi iye kankún tí ọba tí ìṣe kò ṣe ní o, tó bá fẹ́ kó ṣe àfikún rìnrìn àjò. Ọní fàfílẹ̀ asífáàrí kàmùsù fáwà àhìdín ọlá àǹfààní márùn-ún ń bẹ lórí ìrìn àjò. Kìí ṣe àwọn ọmọ tí ń lo Èkó ní làmbárí o, tẹ́mọ̀ páwọn ni ọ̀lẹ́kọ̀ọ́ pálí.
Ọlọ́kadà.
Ogun masíìnì lọ, orí masíìnì ń sùn lẹ́kọ̀ọ́. Bí ó bá jẹun, orí ẹ̀ ni ó ti jẹ. Bí ó bá mu, orí ẹ̀ ni ó ti mu. Tó bá di lálẹ́, ọkàn rí pé wọ́n kàn rárá páàkì sí éríà kan báyìí, wọ́n sì ti mọ orí oorun eré masíìnì sùn tí ò ní ṣubú pẹ̀lú gbogbo ìyà ni kò tún á ní làákàyè. Tílẹ̀ bá ń ti mọ́ àfá, ó tún bẹ̀rẹ̀ nú ni yóò tún máa gun masíìnì káàkiri. Bí wọ́n ti máa bá abúlé Ẹ̀gbá ni wọ́n máa pé ojú ẹlẹ́gbà mọ́ra wọn. Ìjọba Èkó ń tún lé wọn kí, ọlọ́pàá ń tún lé wọn kí pẹ̀lú gbogbo wàhálà nínú àwọn ọmọ ni ò ṣe làákàyè. Ẹni tí ò nílé tí ó sùn, níbo ni ó nílé tí ó fọṣọ? Tó bá kàn mí báyìí, yóò dàbí agbẹ́kànga ni, yóò wá fàdánwò kan rẹ̀. Gbogbo nǹkan kí nǹkan lòun ní ọmọ wa jẹ. Àfá
تفرج همي
àfá yìí, gbogbo nǹkan kí nǹkan ní ọmọ wa jẹ, yóò máa mú pé òun mú
Rakaraka.
jẹ̀dí, báwo lẹ́ ń pè ẹ́? Àgbo jẹ̀dí báwo lẹ́ ń pè? Ẹ̀hẹ́n, yóò pò òun mú ọtí sì ni. Tó bá mú tán, ojú ọ̀rà yóò jẹgbó pé kó wọn lè rọ́nà ṣiṣẹ́ dáadáa. Tí bá ń bọ̀ wálé, àwọn àpò tí wọ́n mọ́ so mọ́jì káwọn lọ́rẹ́ wa, dúkìá rẹ̀ náà ni, dúkìá rẹ̀ náà nù. Èyí tí ìrí kan tó kọjá yàn yín rí tó wá di ẹrù gidi sí ẹ̀yìn mọ́sìn, èyí tí ọpọ̀n òun náà ni, òun ọpọ̀n kan, èkejì rẹ̀ tó gbé lẹ́yìn ọpọ̀n kan. Tí wọ́n bá ti wá wọ̀lú, wọn ò tún á ní wọ̀lú wọ̀lú àdúà, wọ́n tún á wọ̀lú ferígbèpè. Wọ́n máa bọ̀, wọ́n sì ti ṣe ọwọ́ ọmọ èyí tí wọ́n kúrú ọwọ́ rẹ̀ báyìí, èyí tí wọ́n gbé iná kòndòdì. Ẹ dákun, ẹ má lò náà nìmọ̀ ẹ̀yin ọmọlúàbí, ẹ má lò mọ́ ẹ̀yin ọmọlúàbí. Èèbó tó ṣe machine tó fi iná tó ṣe déédéé rẹ̀ sí, ó ní làákàyè. Èyí ẹ̀ ń lò ní iná kẹ̀kẹ́ ń bí mọ́síìnì. Ẹ dákun, bó ti lè wọ́ mọ́tò, mo mọ̀ pé ọmọlúàbí tí ń bẹ ń bí yìí tí ń sì ń lò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo mọ̀ pé ó change ẹ̀. Ẹ dákun, ẹ má lò mọ́. Bí náà ní bá mú ẹni tí ń rìn bọ̀ lójú, Olúwa kẹsẹ̀ bọ́sẹ̀, ọlọ́kọ̀ gan fún rẹ̀, èèyàn dààmú. Kẹ̀kẹ́ ní wọ́n ń bọ̀ ní àbímọ́sìn. Tí wọ́n bá ti wá fẹ́ wọ̀lú láti bí pólí ń bẹ̀rún ni wọ́n ti wá bẹ̀rẹ̀, wọ́n wá ti tóra wọn bí márùn-ún, wọ́n máa ń sáré bọ́ fóò. Tí wọ́n bá dé bí kíní òkú ya káńsù ni wọ́n kẹ́gùn mọ́ sínú ó tún ṣe pítí àwọn ẹ̀wọ̀n pé ó lò sí wọ́n dé o. Ẹ̀rí ìjá wọn nílẹ́kọ̀ọ́ rìn àjò nu àfáà ní fàṣáfírí.
وبالأسفار خمس فوائد.
Ó ní lórí ìrìn, nǹkan márùn-ún bẹ lórí ìrìn. Gbogbo wọ́n tó rìnrìn àjò tó mọ̀ pàtàkì ìrìn àjò, pàtàkì ìrìn àjò ló fẹ́ gbọ́ yìí. Tí ìrìn àjò rí ọba ti bí nǹkan márùn-ún yìí fún ọ, wàláhì òrìn.
Ọkàn dára ẹ láàmú.
Tafarruju àmì.
Alákọ̀ọ́kọ́ ni pé tẹ̀fùríjú àmì, sórí àwọn nǹkankan mọ́ bá ní yí nínú ilé ẹni, nínú ilé bàbá ẹni. Ọmọ lòògùn sí oloparacetamol, olopanadol, aránsà mọ́ wà rú ọ̀nà ẹni. Nígbà tó bá wá jáde, tó bá dé Ṣàngó, tó bá sunrun jọ́ kan, ọ wá rí pé bóun ti ń fi paracetamol gbéra ládùúgbò yìí, lọ́ọ̀bá fi lọ́ọ̀bá lóhun kankan, lọ́ọ̀bá sùn nọ́mà. Tẹ̀fùríjú àmì kankọ́nù, ìjáde ńlé àmọ́ mú yẹn bọ́ nínú àwọn ìṣòro kan. Tẹ̀fùríjú àmì, ìjáde nínú ìlú. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn bàbá wa tí wọ́n jòkó, gbogbo ẹni tí ń rìnrìn àjò tọ́jọ́ mọ́ bí tọ́jọ́ mọ́ Ṣakí ń bí, tó bá jẹ́ni tí mọ́ kíyèsíra rẹ̀, kò síjọ́ tó jáde kúrò nínú ìlú ìbọ́ọ̀lù kejì tó ní mọ́ gbóòórùn àlàáfíà ní ara rẹ̀. Wọ́n ní orí pé ara mi àti yàtọ̀ báyìí. Tẹ̀fríjú àmì, àǹfààní ìrìn àjò nu, torí àṣàsí mi ń bẹ, ó ti kámpù gbogbo bí ọba rìn sí nínú ìlú yìí, àmọ́ tó bèèrè jáde kò ní bọ́ jáde. Tẹ̀fùríjù àmì, ọkọ̀kọ́ bọ́nú bànújẹ́ náà. Ń sọ fún wa pé ṣiṣẹ́ bó sì bọ́nú bànújẹ́ tó bá dẹ́yìn òdì nù. Tẹ̀fùríjù àmì, ọmọ bó ti fi lélẹ̀, tó bá wá dẹ́yìn òdì, ìwọ náà ṣiṣẹ́ bó ṣe ní padànù bànújẹ́ mọ́. Iṣẹ́ àkọ́kọ́ tó kọ́ sí tó bá dẹ́yìn òdì nù nìyẹn.
Wàtísáàbù ma'ishatin.
Ẹlẹ́ẹ̀kejì, tìsáàbù máa ń ṣà, ó fẹ́ gbégbé ayé tuntun, lọ̀wá báwo ló ṣe gbégbé ayé tuntun lórí ìrìn àjò. Mọ́jọ́rọ̀ rẹ̀ ó dàbí alákẹ̀ tó lọ London. Ẹ̀ngbà tí alákẹ̀ gbọ́ pé gbogbo ẹni ó lọ ìlú èbó, iná ní ń da fún wọn, gbogbo nǹkan wọn ń padà, kódà ìrìn wọn ń padà. Alákẹ̀ náà bá gbọ́nà ìlú èbó, jáde mọ̀ pé ẹ̀gbẹ́ ni alákẹ̀ fi rìn, òun náà bá lọ ìlú èbó, ó lo iye ọdún tí ó lò ń bẹ̀. Nígbà tí alákẹ̀ ó tún mọ́ bọ̀ wálé padà, báwo ló tún ṣe? Ẹgbẹ́ náà ló tún fi rìn bọ̀. Bí ìrìn àjò ẹlòmíì ti rí nù, ọlọ láì mú nǹkankan, òun tún bọ̀ tún rí nǹkan mú wa.
BLLB bó ti lọ lọ́wọ́.
Ẹ́ BLLB. Ah.
Ó ṣe lọ ló ṣe bọ̀.
Ọlọ́run ṣàánú wa. Gbogbo àwọn tí ń bẹ lórí ìrìn, Ọlọ́run ṣàánú wọn. Àwọn tá ń bẹ ń lé ní, Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run má jẹ́ wálé lọ́wọ́ asán. Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀tẹ̀zábù máa ń ṣà, ìyẹn mọ́ jàjẹsẹ́kù ni. Èmi a máa sọ fún gbogbo àwọn èèyàn wa tá bá dé ẹ̀yìn odi tá bá wọn pé à sẹ́rí gbogbo wọn ẹ̀dá ńlẹ̀ yìí, nílé ní fàárí wà, níbi ẹ ti jáde ní fàárí wà. Ẹ mọ wà lẹ́yìn odi mọ́kọ́lé, ọ wà lẹ́yìn odi ọ̀rọ̀kọ̀, ọ wà lẹ́yìn odi ọ̀npàrọ̀ aṣọ sáwálé náà. Ńlé ń fàárí wà, ẹni tó lò ní rí ṣe nílé lójókòó dí ọ. Ọgbọ́pọ̀ ọ̀rọ̀kọ̀ onígbà tó wọn orí kò lè bà wọn nú jẹ́. Ọgbọ́pọ̀ kọ́lé lọ́hùn oníkí ọkàn òun tó gbé wálé náà ni. Ọgbọ́ yí pé ọ̀n pààrọ̀ aṣọ. Ẹ̀hẹ́n. So àmọ́ ń gbà ọba wá dára ńlé nígbà ní ó tó wá di pé mú tóbi gẹ́ẹ̀sì kún, ìbànújẹ́ ọ̀tá rẹ̀ ní ó padà wá pọ̀tá rẹ̀. Ohun tọ́pọ̀lọpọ̀ yé ṣe nú. Ẹ mọ́ wọ ọ̀pọ̀lọpọ̀ tó kó wálé látẹ̀yìn odi kí o ṣe kalé tó ló ń kó bọ̀. Àbí kí o ṣe kalé tó ló ń kó bọ̀. Ńgbà ọ padà kó délé tí ò kó ara lé ń pé kí ó mú wá, wọ́n padà fókó lọ ní. Pẹ̀tọ̀, báwo la wá sí? Torí báyìí, ẹ̀kọ́ ni ni.
Wa ilmun.
وآداب وصوبة ماجدي.
Ẹlẹ́ẹ̀kẹta ni ilimun, ìmọ̀ ń bẹ lórí ìrìn àjò. Àwọn ọmọ téèyàn mọ̀ ọ wà lórí ìrìn àjò. Ẹ rí pé inú mọ̀ téèyàn mọ̀, ilimu lugat, ìmọ̀ èdè ńbẹ̀ńbẹ̀. Bọ́ bá jókòó ńlé rẹ̀, o lè gbá Haúsá ńlé rẹ̀.
Nígbà kò lè gbọ́ Fúlàní.
Bọ́ bá jókòó ńlé rẹ̀, o lè gbọ́ Fúlàní. Tí Fúlàní bá ń pè èyí lè jàm,
Barkaje.
ẹ̀hẹ́n, o lè gbọ́. Bí wọ́n bá ń sọ Faransé, o lè gbọ́ nílé ẹ̀, ọ jáde lọ ni. Ọ kọ́kọ́ rí ilmu lugat, ọ kọ́ rí àǹfààní èdè. Ẹlẹ́ẹ̀kejì, ọ wá mọ̀ ilmul inzal, ọmọ mọ̀ àwọn èèyàn bí èèyàn ti rí, ẹ mọ̀ ìran síran. Ẹ máa wo àwọn míì, àwọn kan ń bẹ, wàláhì bí wọ́n ti rí nù wọn mọ́rọ́ pa, tí máa ń sọ pé wọn mọ́rọ́ pa, wàláhì kò mọ́rọ́ pa lóòótọ́ ni, kò mọ́rọ́ pa lóòótọ́ ni o. Àfi tí ó bá jẹ́ pé ará alé lọ́kọ àbótilé lọ ọ̀hún. Ẹ máa wo gbogbo àwọn tí wọ́n bá bí sílùú kan, tí wọ́n bí wọn, wọ́n bí sí Ghana, wọ́n bí sí Faransé, wọ́n bí sí ilẹ̀ Haúsá tó yàtọ̀ sílẹ̀ Yorùbá yìí, tó sì ṣe gbogbo ayé rẹ̀ ń bẹ, tó bá wálé, ẹ mọ̀ orí, ẹ mọ̀ pọ́gọ̀ ni.
Allahu Akbar. Bẹ́ẹ̀.
Báwọn ti ń ṣe lọ́hun sí ni.
Wàláì.
Kò ní mọ̀rọ̀ pa. Tẹ́ bá rí àwọn tó ti Ghana wá tí ń parọ́, ó ti Faransé wá ń pa, ọ lọ láti ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni o. Ọ lọ láti ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ pé bẹ́ẹ̀ wọ́n bí sí ń bẹ ní ló ti dàgbà lọ́kẹ́kọ̀ọ́ sí tí ara alẹ́ bá sí mọ́ sí ni. Òfin lọ́sọ wọ́n dá wa sí. Ẹ rí pé gbogbo nǹkan wọn òfin ni. Bí wọ́n bá débi iná, wọ́n ó dúró, ó ti máa wọn là, kódà bí ọ̀sọ́ ọlọ́pàá ń bẹ. Tí wọ́n bá tún wá dé ibi tí ò sí náà, tí wọ́n tún gbé irin kalẹ̀ tí wọ́n kọ stọ́ọ̀pù sí, yọ́tọ̀ dúó kó tó jáná. Èwo lẹ́yìn dúó ń jọ wọ́n ti sọ náà yìí? Èwo ló dúó fún? Ẹlòmí ọjà náà mọ́kọ lẹ́nu wáyìí. So tọ́ bá tọ́ ń bá ń jáde, ó ní ìmọ̀. Wọ́n ní ẹni tó ka 100 ìwé, a gbọ́dọ̀ fi wé ẹni tó wo 100 ìlú. Tó bá kéwú bá ti kéwú yìí, tó tí ṣe hájì, gbogbo májẹ̀mú hájì ọ̀kánú tíra. Tó bá dé Mọ́kà, ó kọ́kọ́ lọ míkọ́tù, ó ṣe ìram, àbí ó wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà, ó gbé ara mi. Tó bá gbé ara mi, ẹ lọ Kàábà, ẹ tàwáfù, ẹ sàṣà fámọ́ríwà, ẹ ṣègbà, ẹ ṣàwo, àfà. Ó ti kánú kíwú, ó ti yí ọ. Kódà ìwọ làwọn tí ó lọ wà ń bi léèrè, àmọ́ wọ́n ní ò tí lọ. Sóríjọ́ tó bá lọ báyìí, ẹni tí ò kéwú ní ó fi ọmọ náà tóun ti lọ rí. Nígbà tó ń pé tẹ bá dé mí kọ́tù, ó gbé ara mi wọ́. Níbo mí kọ́tù? Ẹni ó ti lọ rí ní ó pé àyín bí yìí ní. Ẹ̀hẹ́n. Sọ, tó bá sì débẹ̀, ẹ bẹ̀rẹ̀ tàwáfù. Òun ni ó sọ fún ọ pé sórí náà gírìn tí wọ́n tẹ̀ yìí, ńbẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Tó bá wá yípo, tó bá tún dédì náà gírìn yìí tán, ó dé nínú. Ọ wá sábẹ́ ní ẹ̀ẹ̀méje. So, lẹni tó rìnrìn àjò ní fi ságbẹ̀ ẹni tí ó rìnrìn àjò tó lóun kẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí ìtàn tí bàbá wa Mọ̀lánà Ṣéhù Mas'udi sọ fún wa.
رضي الله تعالى عنه.
Wọ́n ní àfáà tọmọ kéwú dáadáa.
Táyé mọ̀pọ̀ mọ̀ kíw tírò rẹ̀ sì kárí ayé. Àfáà kẹ́ tó wá ń bẹ nílùú kejì, òun náà mọ̀ kíw, àmọ́ òun rìnrìn àjò kún tiẹ̀. Àfáà ni lòun wá paramọ́, ọ wá sí bí ẹni tí ò mọ̀ nǹkan lọ́wọ́ wá bá àfáà tìlú yìí gbẹ́tọ̀, à ń gbúrò yín, ìròyìn ẹwà létí, ó sì wu àwa náà ká dàbí ẹ̀yin náà, mọ́ wá fẹ́ wá kéwú lọ́dọ̀ yìí. Àfáà náà tó bá ṣe ti kéwú, kò sí wàhálà, ọ̀yà gbé báàgì rẹ̀ wọlé. Àfáà gbé báàgì wọlé, àbọ́ ó ti dọmọ kéwú kọ́ ni, ọmọ kéwú gbé báàgì wọlé. Ẹgbò gbé báàgì wọlé tán, ó wá dijọ́ kejì, àfáà ni wọ́n pè jáde wá ká bẹ̀rẹ̀ kéwú. Bí wọ́n ti gbé tírà sí tàbáyì, làfáà bá ní bismillahi Rahman rahim, ohun mọ́ bá wí ní ọmọ wí o, bismillahi Rahman rahim. Lọ́mọ kéwú bá ní ẹ̀dàkùn ní àfá, kí n tó wí wọn, ǹjẹ́ rìnrìn àjò rí? Àfá kọ́wé pé ṣe ẹ̀sìn ọmọ kéwú gbà báyìí, ǹjẹ́ rìnrìn àjò rí? Àfá ní ọ̀dà, ìrìnrìn àjò rí. Ọ̀nà ọ̀dà, tẹ́ ẹ̀ bá rìnrìn àjò rí, ẹ dákun kẹ́ tó kọ́ mi kí mo fẹ́ kẹ́ rìnrìn àjò náà. Àwọn ẹni Ọlọ́run èé sì fojú dẹnìkan, kìí fojú dẹnìkan, wọn èé sì rí ọ̀rọ̀ kan pé kìí sọ̀rọ̀. Lọ́ba lọ́dà, ó ní kódà mo fira mi lẹ̀, gbogbo náwó lé ìmọ̀ mójútó kẹ́ tó dé. Àáfàá wa gbà pé ó ní wọn Ọlọ́run fẹ́ sí ni. Làáfàá bá jáde ìrìn àjò. Ìgbà táàfọ́ wọ̀lú, ìlú táàfọ́ ọkọ̀ wọ́ gbàrà, ẹ máa ń gbọ́ ẹkú ewu ọmọ o, Ọlọ́run owó o, ẹkú ewu ọmọ o, Ọlọ́run owó. Gbogbo àwọn èèyàn bá ń dà lọ lé ọlọ́mọ gìrígìrí, wọ́n lọ ń kí wọn pé ẹkú ewu, ẹkú ewu, ẹkú ewu. Ẹ ń lé tó yà àfáà dé sí, àwọn náà bá láwọn lọ ń kí wọn pé wọ́n kú ewu ọmọ. Làáfáà bá ní èmi ní ọ̀yá àtẹ̀lé yín lọ. Wọ́n bá ní ọkà lọ. Làáfáà náà bá dọ̀hùn, ẹkú ewu, Ọlọ́run owó, ǹjẹ́ ọmọ àdà? Ńgbà wọn ó gbé ọmọ jáde, táàfáà ní kó wọ́n gbé ọmọ, kó wọ́n ṣàdúrà fún ọmọ. Ọmọ bá ṣe déédé ọmọ 30 ọdún. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ ni wọ́n lọ àárọ̀ yìí náà wọ́n bí ṣe bẹ́ orí tí gbogbo wa eléyìí ọ̀bẹ̀ ni bí ọmọ 30 ọdún ní báwọn ọmọ àwọn tí ń rí lẹ̀ yìí. Àbá lọ gbọ́ ìrò pé lú yìí tọ́ ó délé báyọ̀ palẹ̀ ẹrù ẹ̀ mọ́. Ọba tún kú, ọba wọ̀lú mi. Ńgbàtí ó wọ̀lú mi, níbi tó dé sí tó wọ́n gbà lálejò, kàyéfì tí ó rí ni pé ní bá ń gbọ́ wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́ ọmọ náà, lọ́mọ ń ké, lọ́mọ ń ké, lọ́mọ ń ké. Gbogbo ará àdúgbò wọn ń gbọ́ gbé ọmọ. Ẹmọ̀ páwọn gbé kan bẹ téèyàn bá ń gbọ́ ara táyàn. Gbogbo ará àdúgbò bá ń gbọ́ gbé ọmọ, wọn ń gbọ́ gbé ọmọ. Ni wọ́n bá gbá ìyá ọmọ yìí dà, ìyá ọmọ yìí dà, kọ́ fọ́mọ lọ́mú. Nígbà tí wọ́n ó fojú kan ìyá ọmọ, ọmú ìyá ọmọ ogun tó rìn irin tá a fi gbé kẹní dúró yìí, ó wá ká ọmú yẹn, ó wá ká wéra báyìí. Ọmú yẹn wà ń sẹ̀, wà ń sẹ̀ fómi sì fọ́mọ lọ́mú, ṣe bómi ní jáde ń bẹ̀ ni. Ẹ pé kí ni ìyá ọmọ ó ṣe? Nígbà tí ìyá ọmọ gbé ọmú báyìí, ọba kì í bọ̀lù. Lọmọ bá ń kí ni ìyá bá ń tún mọ́mú. Àbáwá à ǹjẹ́ lu yìí jẹ́ yóò ṣe gbé báyìí. Ọba tó jáde bí iná ẹ̀ngbọ̀ jáde, ó tún wọ̀lú mi. Ìgbà tí ó wọ̀lú mi, kàyéfì tí ó rí ń bẹ̀ ni pé ọba rí àwọn ẹgbẹ̀rún àgùntàn, àgùntàn 1000. Ó wá rí àgbò ẹyọ kan láàrin wọn.
Ó wá rí bí àwọn ẹgbẹ̀rún àgùntàn ní tí ní bùkátà sí àgbò ẹyọ kan. Ọba ẹ̀yin aráàlú ètí á jẹ́ wọn tó ń jọ àwọn náà ti gbọ́njú àgbò ẹyọ kan tí ń bẹ̀yìn àyín náà, òun náà ní sí ń gun. Ó sá wọ ìlú tó lé ní 21. Nígbà tó wá darí ìrìn àjò òun ló wá délé, ọmọ kéwú tí ń wo lédè lọ àǹtọ̀ ẹkú àlọ́bọ̀, báwo ni ìrìn àjò? Àfáà ní sọ gbọ́, gbogbo ọmọ tí èèyàn bá mọ̀ tí ó bá rìnrìn àjò, àti ò tí mọ̀ nǹkankan. Àti ò mọ̀ nǹkankan. Ó ní ìrìn àjò tó ń rìn lọ tó ń dé yìí, òun rí kàyéfì kí ẹ rí lọ́bá kẹnu bọ̀tẹ̀. Pé ohun tó áyà òun lẹ́nu pé gbogbo àwọn tó ń wà ń bí, wọn wá rí nǹkankan sọ fóun. Lọ́mọ kí wá ní bí báwo. Ó nílùú àkọ́kọ́ tó ń kọ́wọ́, wọ́n ń kí wọn kú ewu, òun náà lọ kí wọn. Àmọ́ ńgbà tó wọ́n rọ̀ mọ́, ó ṣe dédé ọmọ 30 ọdún. Ọmọ kí wọ́n ní ṣé ohun tẹ́ rí nù? Ọdún bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó ń lọ kí wọn, tọ́mọ ń sunkún, ìyá ọmú ń bẹ lára rẹ̀ tó mú rẹ̀ ń sẹ́dà alẹ́, ó tún wá kí ọmú bọ ẹnu padà ń tún fà mú fún rẹ̀, ọmọ ń sì ń kí ọmọ lùsì lọ́mú. Ọlẹ́lẹ́ẹ̀kejì, ọmọ kí ṣé ohun tẹ́ rí nù tí òye yìí bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta, òun tún débì kan, kìkìdá àgùntàn lòun bá àgbò ẹyọ kan. Àgbò ẹyọ kan náà ní wọ́n ń sáàfù gbogbo wọn. Ṣé ohun tẹ́ rí nù? Ó ní bẹ́ẹ̀ ni. Kí lẹ wá rí sínú gbogbo kéwú tẹ́lẹ̀ kí tẹ́ fi sọ̀rọ̀ ayé dàfà tẹ́ ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́, tẹ́ ń ṣe wá sí tẹ́ mọ́ra kankan yìí? Ọlọ́run ní òye wọn. Ẹ̀rí kanú tí à ní. Kò sí o. Ọ̀nà tó bá rí bẹ́ẹ̀, àsí ọ̀sẹ̀ ni ó nímọ̀ tán. Làfáà fi ní máa wà ní límọ̀ jẹ̀mí àhàdún.
ولو مارسه ألف سنة إنما العلم بعيد غوره فاتخذ من كل علم
حسنا. Àfáà lẹ́nìkan ò lè mọ̀ tán láyé. Ibi ọba mọ̀ dé ni ọ sọ dé. Ibi ọba rí dé ni ọ sọ dé. Ibi ọba rìn dé ni ọ sọ dé. Kò sọ̀rọ̀ tẹ́yìn yìí ọgbọ́rí, ọ̀ ń parọ́ fárá yòókù ni. Wọ́n tí gbọ́ ọ̀rọ̀ tí dìyàn létí rí. Àbí? Ọ̀rọ̀ tí dìyàn létí. Àwọn ọ̀rọ̀ tẹ́ni tí ó sọ, tí ò gbọdọ̀ yanu sọ bí n ti ń sọ yìí, àfi kóhun ní ó ṣe báyìí. Tó jẹ́ pé eku rẹ̀ yìí fí ọ̀rọ̀ nì, kò gbọdọ̀ kọlu ẹni tó bá wà níwájú. Àfi kẹ́ni ni ó fi ọwọ́ dí gàgà ẹnu. Ẹ̀hẹ́n. Ṣé wọ́n tí gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Kẹ́ni ni ọmọ fọwọ́ di kọ́ kọjú ẹ̀dà ọ̀. Kò rí ohun tí ó ṣẹlẹ̀. Àsìbú. Kò sí ohun tó rí rí. Abánlá arọ́ ni o. Ó ṣe júwe fóònù fún wa kó tó di pódé. Nígbà tí ò sí ohun tó rí rí, sọ ohun tí ó kàn lẹ́yìn fóònù tí ìbò gbé jáde. Inú rẹ̀ tó ti rí rí. Kò sí bí ẹ̀yin yìí ọ̀tẹ̀ rí. Ó ti rìnú sáré rí. So, ìmọ̀ ẹnìkan yìí ní tán. Àfààní láwàlá o máa ra sàwó alẹ́ fàṣàná. Ó ní kódà kó fi 1000 years kalẹ̀ lẹ́ni tí ń fi ń wá ìmọ̀ pé 1000 years yìí ó fi wá ìmọ̀ ni. Ìmọ̀ tún kù o.
إنما العلم بعيد غوره.
Ó nítorí pé ìmọ̀ tẹ́rí ní ọ̀nà rẹ̀ jìn gan.
فاتخذ من كل علم حسنا.
Àmọ́ wá gbìyànjú tó bá mọ̀ náà mọ̀ wọ́n dá. Mọ̀ wọ́n dá tí ó sáyé láǹfààní. Mọ̀mọ́ pọ́lọ́hun ń bẹ, mọ́mọ́ kọ̀sọ́lọ́hun. Àwọn èèyàn ti mọ̀ débi kọ̀sọ́lọ́hun mọ́. Wọ́n máa fi gbogbo nǹkan kọ́ nǹkan lọ́rùn.
Ọmọ gbọ́ rọ̀hání àti ń bá àsìkò yìí ṣiṣẹ́, ó nẹ́ra wa ní a kẹ́nìkan. Tọ́ tí aago 4 bá ti kù 20 ìṣẹ́jú, rọ̀wà ní akínníkan yọ́ gbòde. Tó bá tún ti di pé aago 4 kù ìṣẹ́jú 15, rọ̀wà ní àtọ́gbòde, òun ó tún kólé, rọ̀wà ní akínníkan, òun ní ó tún ìbò lọ́lọ́run wà lọ. Tọ́lọ́run fọ́rọ̀ ẹ̀kọ́rọ̀ wá ní àlọ́run. Ọmọ pọ́rọ̀ ẹ̀sù ní pé sálọ̀ báhùn, òun ni ọmọ yẹn jú ẹ̀. Ẹ́ ń wọ́ lọ ọ̀dọ̀ ọ̀gá tààrà. Àwọn tó fi kọ́ lọ́rùn ní bí wọ́n bá gbé fáìlì dọ́dọ̀ ọ̀gá, wọ́n lè dá nǹkan sí. A ní ọlọ́ọ̀dọ̀ ọ̀gá tààrà. Ọ̀dọ̀ Ọlọ́run tààrà làwọn ẹni Ọlọ́run ni wọ́n máa lọ. Nígbà tó wá rí bẹ́ẹ̀, lọ́mọ kí wá ní tọ́, àbá, tàbálẹ̀ mọ̀ nǹkan ẹ̀pẹ́ mọ̀ nǹkan. Sórí ń bí àkọ́kọ́ tọkọ́ wọ̀ tí wọ́n ọmọ òjọ́ tó ṣe dédé ọmọ 30 ọdún, ó ní tó bá di kẹyìn ayé, ohun tí ọmọ ṣẹlẹ̀ nù ni. Ọlọ́lọ́run fi bíbí ọmọ pòwe ni, ọkàn àwọn èèyàn bí ó ti ganu, ọkàn àwọn ọ̀dọ́, bẹ́ẹ̀ bá jíyan ọmọ kékeré nísìnyí, ọkàn rẹ̀ ọ̀gá bí ọkàn ẹni tí ń sayé bọ̀ ni. Sọ́kàn ni ọ̀wá ga nísìnyí. Lọ́mọ ọdún 16 ń pààyàn nítorí owó yìí. Lọ́mọ ọdún 17 ń pààyàn nítorí owó yìí. Ó ní ohun tó yọ́ ṣẹlẹ̀ nù ní kẹyìn ayé, àmì kẹyìn ayé lẹ rí ni pé àwọn ọmọ kéékèèké èròǹgbà ńláńlá lẹ́mọ̀ bá nígbà àyà wọn. Ọlákọ̀ọ́kọ́ nù. Ọlẹ́lẹ́ẹ̀kejì, eléyìí tó ń ká ọmú wéra, tó wá jẹ́ pé ọmọ ń sunkún, ìyá mọ́mú. Ó ń tó bá di kẹyìn ayé, ó ní báwọn obìnrin ó ti rí nù. Kò sára tẹ́lòmí ò ní dá, àmọ́ kò ní dá nítorí ọmọ. Òun ní ọmọ wọṣọ, òun ní ọmọ wọ bàtà, òun ní ọmọ wọ gèlè, òun ní ọmọ tẹ̀, òun ní ọmọ dán, òun ní ọmọ ọ̀rọ̀, òun ní ọmọ ṣe gbogbo ẹ̀. Àfá, tẹ bá wá rọmọ rẹ̀, yọ́ wá dàbí ìgbẹ́ lọ, yọ́ wá nu gọ́tà. Ọmọ mọ wàhálà kò ní kàn yá mọ́. Ó ní tó bá di kẹyìn ayé bí ó ti rí nu. Bẹ́ẹ̀ bá wò lọ lónìí náà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Níbi tí ọmọ ẹlòmí ń wàhálà dé, ìyá mi ń bẹ lójú agbo tí ń jó lọ́wọ́. Ẹnìkan ó lóun pàdé, wọ́n ní alágbàsí. Alágbàsí. Láti mọ̀ pé tí bá ti ń di ọdọọdún báyìí, ẹ máa rí wọn kọjá tí wọ́n máa lọ ìlú wọn. Ó wá ní alágbàsí òun, ó sì lu ọdún 5 lọ́yìn ọdún òun, kò sì lọ ìlú wọn. Báwọn yòókù bá ń lọ, kò ní lọ. Báwọn yòókù bá ń lọ, kò ní. Ó wá di ọjọ́ kan lòun wá pè pé wá ní, bí ó báwo ló jẹ́ tí ìwé lọ lérí. So níyàn lé ní àbí báwo? Ó ní bẹ́ẹ̀ ni. Òun ọ̀lọ́lé òun ò sí ní lọ náà ni. Kí ló dé? Ó ní ìyá òun ti kú, bàbá òun ti kú. Ó ní àmọ́ ohun tó ń gbọ́ tí wọ́n máa wí ni pé eré ìyá rẹ̀ ò ní sùn lọ́rùn. Ìyá òun kú, ó kú, kó dákẹ́ lọ́hùn ni. Bàbá òun náà dákẹ́ lọ́hùn, kí wọ́n wo bóun ti ń ṣe wàhálà, tá lóun wá lọ ń wọlé. So, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá lónìí ni ọ̀yà sọmọ mọ́. Ẹlòmí ó soge, ọfẹ́ lè mọ́ pọn lára yìí. Àmọ́ ẹ wo ọmọ rẹ̀. Ẹ wo bí tí yà sọmọ sí. Ọlẹ́lẹ́ẹ̀kejì nù. Ọlẹ́lẹ́ẹ̀kẹta sọ wá rí àgùntàn tó jẹ́ pé àwọn pọ̀ tó yàgbò ẹyọ kan ń sáàfù wọn. Ó ń tó bá di kẹyìn ayé, báwọn obìnrin ó ti pọ̀ jù. Torí bí àgbò ní bá ti ń gún eléyìí, Kò ní tí ìsọ̀kalẹ̀ tẹ́lẹ̀ yóò tún fi dé tó wọ́n fi tarí rẹ̀ bọ́lẹ̀ pé ọyá yèmí lọ́kàn. Ó ní tó bá di kẹyìn ayé, ó ládẹ́wò tí ayé ọba yìí mu. Tádẹ́wò ní bá sì dé, àárín àwọn obìnrin ní ọ̀sọ̀lẹ̀ sí jùà.
تفريج همي واكتساب معيشة وعلم وآداب وصوبة ماجدي وعلم وآداب وصوبة ماجدي.
Ara àmọ́nú ni téèyàn mọ̀ lórí ìrìn, àyíkẹ́ mọ́ rìn lọ lásán lásán lásán. Ẹlẹ́ẹ̀kẹta nù.
وآداب.
Ẹlẹ́ẹ̀kẹrin wá ní ẹ̀kọ́. Ìrìn àjò kọ́yàn lẹ́kọ̀ọ́ ni. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
ó ní asáfárú kìtì atún minal azabi walau kana mailan. Ànábì ní ìrìn àjò tẹ́rí ni ìrìn kan nínú yà ni. Kódà bọ́ jẹ́ yí pé ìrìn àjò tó rìn kò ju 1 mile lọ, tọ́bẹ̀ tí lè jáde ńlé, wọ́n náà ti kó sínú ìyà kan. Lọ́dọ̀ wa yìí, tó bá fẹ́ rìnrìn àjò tó bá ti gbọ́kọ̀rìn, ìyà alákọ̀ọ́kọ́ tí ó jẹ́ ọ ni pé bó ti wù wọ́n ni wọ́n dì ọ́. Ọ pàtẹ́ pọ̀ ní tàbí ọ, ọ yà tán, ọ yà sẹ́wó àwọn, ọ sẹ́wó pé tí ń bá ní ọ̀rọ̀ ọkọ̀ yìí yà tán ni, ọ sẹ́wó àwọn yòókù, torí iwájú wọn lè kó èèyàn mẹ́ta síbẹ̀. Tó bá sì lọ ọ̀nà báyìí, èèyàn mẹ́rin ó lù, dẹ́fà ní apá kan ní Ọ̀yọ́ báyìí, yóò sì máa fi apá kejì, yóò máa fi control lọ. Kìtì àtúnmínà àzà. Bọ́ bá ti rìnrìn àjò, bó tí sùn kó sùn, bó tí jẹ kó jẹ, kódà ago tó jẹ kó lọ jẹ. Ó ní gbogbo kinní wọ̀nyí, ẹ̀kọ́ ní ọkọ̀ yẹn lórí ìrìn àjò. Ẹlẹ́ẹ̀karùn-ún.
وصوبة ماجدي.
Tọ́. Sóbàtú májìj, ọ wà ara àwọn èèyàn ńlá, ó so máwọn èèyàn. Níbi ọ̀pọ̀lọpọ̀ wa ti wá ń kùnà nù. Ẹlòmíì ìrìn àjò náà lọ́lọ́, àmọ́ kò mọ̀ èèyàn lóhùn. Àìmọ̀ èèyàn yóò fìyà jẹ ọ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń dépò nílẹ̀ yìí. Èmi máa ń sọ pé kí ló dé táwọn tiwa tí wọ́n bá dépò, tí wọ́n bá parí ọdún tí wọ́n lò nípò, tí wọ́n bá padà wálé báyìí, wọ́n wá wálé bí sílépàsì. Kò sí ni. Níbi wọ́n ti ń fèlì ní pé kí ló dé táwọn ní ọkọ̀ nẹ́ẹ̀tì lókè lọ. Tó bá ti dépò, tètè ní connection. Èyí tí ń bẹ wájú rẹ ni ọ̀tàn, connection ni ó kù. Connection ni ó kù. Ẹ wo gbogbo àwọn yòókù náà tí wọ́n ń lo tẹ́nà wọn tán, tí wọ́n tẹ́ tí wọn ò tí, kí ní ń padà ń fà wọ́n sókè? Connection ni. Àmọ́ wọ́n lọ, owó oṣù ẹ̀ náà lọ ságbójúlé, àtàwọn ọ̀rẹ́ ẹlẹ́kọ̀ọ́rẹ́ ẹlẹ́, òun náà ló gbójúlé, kò jí ọwọ́ àyàn so mọ́. Tó bá lògbà rẹ̀ nìtàn, ta ní ó pè ọ́ sípò míì padà? Sóbàtú máa jìjì, èèyàn wá àwọn èèyàn so mọ́ ni. Tó bá ti wá èèyàn so mọ́, wọ́n ní ọwá dé èèyàn gbà náà. Gbogbo kinní wọ̀nyí lọ́lọ́run ń kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀ lára ìrìn àjò Ànábì wa Mùsá pé wà lámà.
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
Wà lámà wàrádà.
ولما ورد ماء مدين وجد عليه أمة من الناس يسقون ووجد من دونهم امرأتين تذودان.
قال ما خطبكما؟ قالتا لا نسقي حتى يصدر الرعاء
وأبونا شيخ كبير.
Ẹwà tí Musa ń lọ, Tí Musa ń lọ, tí Musa ń lọ, ọkàn já sí ìdí kànga kan ni. Alukurani ní wàlámà wàrádà mọ́ àmàdíyánà, odò táwọn ará alẹ́ mọ́díyánà tí wọ́n ti ń pọn mímbẹ̀, Musa bá já sí bẹ́ẹ̀.
وجد عليه أمة من الناس يسقون.
Ọba débẹ̀ lọ́ba báwọn èèyàn bìbà tí kó wá ń pọnmi, tí kó wá ń pọnmi, tí kó wá ń pọnmi wọn.
ووجد من دونهم امرأتين تذودان.
Tọ́, nígbà tí Musa ó wọ̀ kankan báyìí, ló bá rí àwọn obìnrin méjì kan tẹ̀súdánì táwọn ní dúró, wọn wádìí odò, àwọn ẹran tí wọ́n ń dàjẹ́ ń sì ń bẹ lọ́dọ̀ wọn. Àwọn ẹran wọn fẹ́ mumi, wọn ò sì súnmọ́ bí omi wà. Musa sáré pé wọ́n dúró pẹ̀lú àwọn ẹran wọn ni.
قال ما خطبكما؟
Àwọn àfáà kan ní àwọn obìnrin náà méje ni wọ́n. Àmọ́ èyí tálùkùránì sọ fáwa ni pé wà wájádá mi ń dò ní ìmọ̀ra táyé ni.
تسودان. قال ما خطبكما؟
Musa wá sọ fún wọn pé má kàtìbùkùnmọ̀, èyí ti jẹ́ èèyàn ọmọbìnrin méjèèjì wọ̀nyí tẹ̀yìn ọ̀bọ́dì odò kẹ́ mumi káwọn ẹran yín ó mumi.
قالتا لا نسقي حتى يصدر الرعاء.
Tọ́ wọ́n bá sọ fún Musa pé laneski ata yóò dìrà rí àhù, àti lè mumi títí tí àwọn rìáwù, àwọn táwọn náà ń darin jẹ̀bi tiwa, títí táwọn náà ó fi dé.
وأبونا شيخ كبير.
Wà abúna shaykhun Kabiru, ohun tí ó sì já lè lọ létà fi dúó dè wọ́n, òun náà ni pé bàbá wa ti dàgbà, kò sì ní dùn mọ́ bàbá pé ká kẹrin jáde ká mọ́rí wọn fún lómi. Wọ́n á ní ń bi omi òun, òkúta láńlá kan bẹ́ẹ̀nbẹ́ tí wọ́n máa yí dí omi òun. Òkúta ni tí wọ́n bá ti yí dí omi, àwọn èèyàn tó lè yí òkúta ní èèyàn 10 ni, èèyàn 10 géńdé 10 iná ló lè yí òkúta ní kúrò tí wọ́n fi rí omi pọn. Àwọn tí tọ̀hún pọnmi tán, wọ́n yí òkúta ní sí ibi omi. Láwọn ọmọbìnrin méjì ní wọ́n fi láwọn dúró dà àwọn yòókù tí wọ́n bá yí, àwọn ní ó lè láǹfààní ní láti ṣe kíni, láti bá wọn fún ẹran lómi.
فسقى لهما ثم تولى إلى ظل.
Tó fi mọ̀ yí pé ìyànjú láyé, ó tí dèèyàn ọ̀yàn tàn. Gbà eléyìí ní ṣe ń ṣe yí o, à ta ní tètè ṣe yìí, owó ṣèyí tó ṣèyí, àbí ṣèyí ó ṣèyí àbó ṣèyí, ẹ̀hẹ́n tọ̀ ẹ̀ǹgbà tọ́ dà bẹ́ẹ̀ fázàkán láwùmọ́. Ah, Ànábì Mùsá ní àmọ́ yà sí tàbí rí kọ́nẹ́sìn ọ̀hún. Ni Musa bá bọ́ síbi òkúta téèyàn 10 ó gbé. Musa bá káyàdá, ọkáyàdá báyìí, ó gbé kéní, ó gbé kejì. Ah, ọba pè wọ́n pé ọyá, ẹ wá pọnmi, ẹ fẹ́ràn yín lómi. Àwọn ọmọ ni wọ́n ń wò gbà, irú èèyàn wo ni àlélẹ́? Èèyàn ẹyọ kan, èèyàn ẹyọ kan. Ó lówó ọlágbá, ó fi àjẹrẹ ni o. Ẹ̀ngbà tí wọ́n wá mú mi tán.
ثم تولى إلى ظل.
Ńgbà náà, Ànábì Mùsá lọ́ba tún bọ́ sábẹ́ igi pẹ̀lú ìbànújẹ́ yẹn náà.
فقال ربي إني لما أنزلت إلي من خير فقير.
Qala rabbi
لما أنزلت إلي من خير فقير.
Sẹ́rí pé àdúrà ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọ yìí. Àkọ́kọ́ níjọ́ tí ó jáde, ó ní àzára bí ayé àdíyà ní sáwà sẹ́bí. Ìrìn àjò tí ń lọ yìí mọ̀bí tí ń bàjá, Ọlọ́run tọ́ mi sọ́nà o. Ìgbà tó tún wá di pé àwọn ọmọbìnrin ni ó ṣoore fún wọn, pọnmi fún wọn tán. Lọ́wọ́ tó rọ́bì Ọlọ́run ò, Inni lima anzalta ilayya min khairin fakir. Dáadáa tó sàdéhùn pé wò ó sì ní, òun náà ní dúó dè dákun. Ẹni tí ń sọrú ọ̀rọ̀ yìí, ẹ dákun sínú ẹ̀rín lọ́wọ́ àní. Níbi tẹ́ẹ̀tì máa rí pé àdánwò àwọn ànábì Ọlọ́run a máa jọra wọn. Àdánwò àwọn ànábì Ọlọ́run yìí máa jọra wọn. Níbi tí Mùsá fẹ̀yìntì ń, ẹ̀jì ń so papọ̀ mọ́tà ànábì Muhammad náà. Ẹ yóò bá ànábì. Ẹ rí pé gbogbo àwọn ànábì Ọlọ́run ni wọ́n ṣèrìn àjò, ni wọ́n ṣèrìn àjò. Ibrahim ṣèrìn àjò, ó ní Rabbi inni zahibun ila rabbi sayadin. Ẹjọ́ tó ní ó ṣèrìn àjò nù. Yá, níbi ó lè dé ìjìn wá fìrìn àjò bọ́. Muhammad ṣèrìn àjò. Ìrìn àjò àkọ́kọ́ tà nẹ́bí ọkọ̀ ṣe, ó jáde kúrò nígboro Mọ́kà lọ ilẹ̀ Tọ́ìf. Ìgbọ́wádé lẹ Tọ́ìf. Bí n ti ń wọ̀lú, àdánwò ló tún pàdé ń bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí jù ú lókò lórí ẹgbà tọ́lọ́run. Oko ní wá bá nẹ́bì lójúgun. Ẹ̀ngbà tó bá lójúgun, tá nẹ́bì sáńsẹ́rí bọ́, òun náà wá dé zílì tátà ṣájá, òun náà wá rí igi kan, lòun náà wá fẹ̀yìntì. Ẹ rí pé ńgbà tí ó sọ̀rọ̀ Musa, ó ní tún mọ́ta wá láìlà zílì, Musa náà wá rí igi kan lábẹ́ ìbòjì, lọ́bá lọ fẹ̀yìntì. Ohun Musa sọ ni pé Rabbi inni àlítà ìlà ìyá mìíràn báyìí.
لما أنزلت
Pé ah, Ọlọ́run, ohun ó kù ní pé dáadáa tó lọ fẹ́ ṣe fún mi inú ayé mi, òun ló kù báyìí. Òun sọ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ á gbọ́ ìta ní Muhammad sọ ń tiẹ̀.
إلهي إليك أشكو ضعف قوتي.
Ànábì ní ìláyí Ọlọ́run, inni ashku ilayka da'fa quwwati. Ọlọ́run, lọ́dọ̀ rẹ ní ń sunkún àìlágbà mi, lọ́dọ̀ rẹ ní ń sunkún ẹ̀wà ń wọlá lágbà, dákun fún lágbà kún mi, orí wọn àwọn ará ilẹ̀ Tọ́ífù fojú mi rí.
وقلة حيلتي.
Wàkí láta ilà tí wọn lágbà jù bẹ́ẹ̀ lọ. Ọmọ ọlọ́mọ láàrin èrò. Wọ́n Ọlọ́run wọn ọ̀yá wo mi ṣe kí láta ìlà tí mélòó lára mi. Àbá.
وهواني على الناس.
Ó rí báwọn èèyàn ti ń tì mí kí inú ayé ni. Ìlú ta bí mi, wọn ò jí ń gbé bẹ́ẹ̀. Mo tún ní ọ̀dá bílù ẹni ọ̀bá ṣe gbé, jẹun tún sí ìrìn àjò, mo tún wọ̀lú, ohun mo tún bá ń bẹ̀. Ohun ó lè kúté wọná, ó tún gbóná jù náà lọ ní. Ànábì wá ní, ohun mọ́ sá fún gbòrò Mọ́kà, èyí mọ́ pàdé ń tọ́ ìbù tún wájú bẹ́ẹ̀, àfi kí mọ́ padà lọ Mọ́kà padà.
وأنت أرحم الراحمين.
Mọ́ sá mọ̀ pé wọ́n ni aríamọ́ra hìmí náà, ìwọ la láàánú tẹ́nìkan ò lè ṣàánú tó bí wọ́n ti ṣàánú.
إلى ما تكلني.
Ọlọ́run ọ̀rọ̀ dójú ẹ̀. Ìlà máa ń tẹ́kìlù ní ìyá mi ti kú, bàbá mi ti kú, àwọn tí wọ́n fi mí tì ti kú, ìyàwó mi kú, aláfẹ̀yìntì mi kú, wọn lẹ́nìkan mọ́. Ìlà máa ń tẹ́kìlù ní ìyà ló sì gbá mú, ìlà máa ń tẹ́kìlù ní ta ló fi mí tì, ta ló dáńdá.
إلى عدوي يتجاهمني.
Sọ́fà mi lọ́ta lọ́wọ́ ni ẹni tí ń wá mi tẹ́lẹ̀, ń wá ṣubú mi, ń wá dánwò mi, ń wá nira mi, ń wá kí n kú, ń wá kí n gúnlẹ̀ àìsàn, sóhun ló dà mí dá.
أو إلى قريب ملكته أمري.
Àbáwọn ẹbí tí wọ́n fẹ́ mi, àwọn tó ṣe wípé ń jọ́tọ̀ tí dáadáa yóò kọ́ dé bá mi, àwọn kọ́ lógun àkọ́kọ́ tí wọ́n gbé lé mi, àwọn ni wọ́n ní ní ríṣẹ́ jẹ́. Ẹ̀gbọ́n bàbá mi náà ní ń tẹ̀lé mi káàkiri pé Muhammad èso òjíṣẹ́ Ọlọ́run, Muhammad èso òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ṣé lọ́dọ̀ rẹ̀ ló tún dá mi padà sí ni.
إن لم تكن غضبان علي فلا أبالي.
Àmọ́ gbogbo eléwọ̀nyí náà kò tí ì jù, kò tí ì tayọ àfaradà. In lam takun.
غضبان علي فلا أبالي.
Tó bá jẹ́ pé gbogbo àdánwò tí ń kó yìí, tí è bá ń ṣe pé mo ṣẹ̀ ọ́ ló ń bínú sí mi, ah, fala ubali, ń mọ̀ bá lọ náà ni.
غير عافيتك أوسع لي.
Àmọ́ o, wọ́n náà mọ̀ pé ìyà èso mi ọbẹ̀ o.
Àfáwà Lukmanu aṣojú ní paraku, òun ni mọ́ sọ̀rọ̀ kan. Yóò wí pé tí ọ̀tá bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí kàrámọ̀ ní kò ní pẹ́ pin bá. Ń bí kọ́ta ọmọ wọn lògo máa tẹ̀. Tọ́ta bá ti lè pọ̀ jù, eléyìí ń jú tiẹ̀, tọ̀hún ń jú tiẹ̀, tìyín ń jú tiẹ̀, ìbí ń jú tiẹ̀, àwọn ẹ̀yìn ń jú tí wọn. Mélòó lọ fẹ́ dọ́ọ̀jì níwọ̀ nìkan? Láyè ráwọn tí ọmọ bọ fọ́n dànù, tí ọmọ bọ fọ́n ká. Gẹ́rà fi àtùkà ó sàún lí, wọ́n Ọlọ́run náà mọ̀ pé kéèyàn wáyé kọ́mọ̀ ní pọ́blẹ́mù ládùn ayé.
أعوذ بنور وجهك الذي أشرقت له الظلمات.
Ẹ àmọ́ mọ̀ bẹ̀ ọ́, mọ́ fàdójúkọ rẹ, tó ṣe wípé ń bẹ ọba dojúkọ tí bẹ̀ bá kó òkun, ìmọ́lẹ̀ ó débẹ̀, mo fi bẹ̀wọ̀ Ọlọ́run.
وصل عليه أمر الدنيا والآخرة.
Bẹ́ẹ̀ ń bẹ ọba dojúkọ, àtayé àtọ̀run bẹ̀ yìí má dání, mo fi bẹ̀wọ̀ Ọlọ́run.
إن تنزل بي غضبك أو تهول علي سخطك.
Àǹtẹ̀ǹzílà bí.
أن تنزل بي غضبك.
Ẹ Ọlọ́run o, dákun má bínú sí mi, dákun. Dákun má bínú. Tẹkúntẹkún lànẹ́bí ń sọ ń jọ náà.
أو تهول علي سخطك.
Ah, Ọlọ́run má jẹ́ n kọjá èmi sí ọ.
لك العتبى ترضى.
Ìwọ lọba téèyàn ṣe sùúrù fún tí farada wọn bá gbédé.
ولا حول ولا
Àtàtẹ̀rìdọ́ hàn títí tí wọ́n Ọlọ́run ó fi kó dópin wáyé. Wala hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Nígbà tá Ànábì ó parí ẹ̀ síbẹ̀, ibẹ̀ làwọn kan náà wá wà, àwọn náà wá láwọn wá pọn mi ní. Sẹ́rí pé ní àjò àwọn ànábì Ọlọ́run ní ń jọra wọn. Ohun Musa wí ni pé Rọ́bì.
Rabbi lima.
Inni.
Inni lima
anzalta ilayya min khairin faqir. Ohun òun wínú. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn gbólóhùn tí Musa wí? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn gbólóhùn tí Muhammad wí? Ọdọ̀la. Ọdọ̀la. So, ní wọ́n fi ní gbogbo ìwọ tó bá fẹ́ dé èèyàn, láyìn tó bá wà wọn, kọ́kọ́ wo àwọn tó ti dé èèyàn láyìn wọn ná. Tó bá ṣe pé àáfàá lọ fẹ́ jẹ́, ẹ́, ọ wá wo àwọn tó ti jẹ́rú àáfàá tó fẹ́ jẹun, irú ìṣòro wo lọ́kàn wọn, ìwọ náà mọ́ fi palẹ̀ mọ́ tọ̀dọ̀ tiẹ̀. Bọ́ bá ṣe pé láyìn olówó lọ fẹ́ jẹ́, irú olówó tó bá fẹ́ yà, ó wo irú ìṣòro tí àwọn tó yarú olówó òun bá yí. Bí bíríkìlà lọ bá fẹ́ kọ́, ó wo ìṣòro táwọn bí bíríkìlà tí wọ́n ti dọ̀gá, tí wọ́n bá pò. Bí kápẹ́ntà bá ń tiẹ̀, ó wo ìṣòro táwọn kápẹ́ntà tó ti dọ̀gá ń bá yí. Bí wẹ́dà bá ń tiẹ̀, ó wo ìṣòro wọn. So ni wọ́n ò fi ní máa wò yí pé báwo wà ń tèmi inú ayé tó fi sìn wà wù. Bí táwọn ànábì Ọlọ́run ti rí nù, àárín yìí ní àwa bẹ Ọlọ́run. Bàbá wo jókòó yìí kò sẹ́ni tí ò sínú ìdààmú. Ẹlòmíì ń bẹ nínú ìdààmú ara àtọkàn. Ẹlòmíì ń bẹ nínú ìdààmú ara tarẹ̀ àti tọmọ. Ẹlòmíì ń bẹ nínú ìdààmú ọkọ, ẹlòmíì ń bẹ nínú ìdààmú aya, ẹlòmíì ń bẹ nínú ìdààmú iṣẹ́. Ìdààmú pọ̀ tí yẹn kó sí. Ọba tó yọ Musa nínú ìdààmú, tó sì yọ Muhammad nínú ìdààmú, abẹ́ o, gbogbo ìdààmú tẹ́nìkọ̀ọ̀kan wa tá ń báyé tá ń bá kù, Ọlọ́run dákun là wá ń bẹ̀ o. Ọlọ́run dákun là wá ń bẹ̀ o. Tọ́ra àgbà pé laysa laha min dunillahi kashifa, kò sẹ́ni tó lè yẹ nìkan nínú ìdààmú tó tayọ wọ Ọlọ́run. Gbogbo ọ̀rẹ́ ìdààmú tí ń bẹ fẹ́nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run yọ wá ń bẹ̀. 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 Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run. Kí gbogbo wa náà ká dà níyàn láàrin ìṣẹ́jú kan.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ilahi ilayka ashku da'fa quwwati wa qillata hilati wa hawani ala nnasi wa anta arhamur rahimin. Ila man takiluni, ila aduwwin yatajahamuni, aw ila qaribin malaktahu amri. In lam takun ghadbana alayya fala ubali bi rafi'atika aw zawli. A'udhu binuri wajhika alladhi ashraqat lahu zulumat wa sala alayhi amru dunya wal akhirah. An tanzila bina ghadabaka, an tanzila bina ghadabaka aw tahula alayna sukhutaka. Lakal utba hatta tarda, wala hawla wala quwwata illa billah. Gbogbo wa lájọ ṣe wàdúwà, ká ṣe sàárà rẹ̀. Bismillahir Rahmanir Rahim. Wàdúhà wal layli iza saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khairun laka minal ula. Wala sawfa yu'tika rabbuka fatarda. Wala sawfa yu'tika rabbuka fatarda. Wala sawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka a'ilan fa'aghna. Fa ammal yatima fala taqhar. Wa amma sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith. Ká ṣe àmín mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Ọlọ́run sọ àtayọ̀lá. Ọlọ́run ìwọ ni o. Ọlọ́run ìwọ ni. Kò sẹ́lòmíràn rárá.